Ayé ọmọ Odùduwà, kí ló wá dé o? Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹgun. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹrú, àsìkò ti tó, a ò fẹ́ mọ́ o. Ẹ jẹ́ lọ́rọ̀ kan lẹ́nu, káṣọ ń gbogbo papọ̀, ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ejò níyà, ló ń fi ikú pa wọ́n òwì o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé, tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá a dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara tán bá fún ṣọ̀kan, ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dákọ̀, ilẹ̀ aṣú. Ilẹ̀ àmọ́ tó rápọ̀ gan tó jọ̀mọ́ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣùṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún òwe ìpínlẹ̀ wíná. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún, àsìkò. Ṣàníjì lórúkọ tèmi, mo wí tó. Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Ọmọ Odùduwà pé. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Ṣàníjì ọ̀nkọ́ bí tó. Aṣíwájú la mọ̀ wá sí ní gbogbo àgbáyé, ọmọ Odùduwà, kí ló wá dé o? Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹgun. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹrú, àsìkò ti tó, a ò fẹ́ mọ́ o. Ẹ jẹ́ lọ́rọ̀ kan lẹ́nu, káṣọ ń gbogbo papọ̀, ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ejò níyà, ló ń fi ikú pa wọ́n òwì o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé, tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá a dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara tán bá fún ṣọ̀kan, ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dákọ̀, ilẹ̀ aṣú. Ilẹ̀ àmọ́ tó rápọ̀ gan tó jọ̀mọ́ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣùṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún òwe ìpínlẹ̀ wíná. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún, àsìkò. Ṣàníjì lórúkọ tèmi, mo wí tó. Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó.
Fún ilẹ̀ ìbí wa,
Mo ṣe ń ṣe voice call yìí, voice message àìmí bí mo ṣe ń ṣe lọ́wọ́ yìí, àwọn díẹ̀ tó bá mọ̀ mí ọmọ wípé ah, àwọn ọmọ bàbá yìí ò kì í ṣẹni tó parọ́ o. Ẹ̀rí báyìí pé ní òru ọjọ́ kan ni wọ́n á dìde, lóru ọjọ́ kan wọ́n á dìde, wọ́n á dẹ̀ pa gbogbo ẹ̀yà Yorùbá pátápátá.
Gbogbo wa pátápátá ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A kí yín káàbọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ètò wa lọ́jọ́ tòní. A kí ọmọdé, a kí àgbàlagbà, a kí ọkùnrin, a kí obìnrin, a kí omidan, a kí oyún inú, a kí àṣẹ ìdí. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá lónìí, òun náà ni à ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa fún tòní. Láṣẹ Ọlọ́run ọba, àpamọ́wọ́ owó àtàjèrè ọ̀tọ̀wọ̀tàyà gbogbo wa tí a wá wà ń ta, tí a wà ń lé tàbí tí ẹ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní di, ojú tẹ́ fi ń gbọ́ mi, Ọlọ́run tẹ́ fi ń wò mí. Ọlọ́run ò ní jẹ́ kí ojú ọ̀hún kó rè lédè yín láṣẹ Elédùmarè ọba, ọba tó dá yín tó mọ̀ yín. Ẹ̀yin ènìyàn wa, new device míì òun náà ni àtúnṣe fẹ́ máa lò báyìí. Àìmọ̀ tí ẹ bá ní comment kankan tàbí ohunkóhun tí ó bá ń jáde lábẹ́lẹ̀, ẹ dákun ẹ pàkíyèsí wá sí i. A lè sọ fún àwọn àmójú ẹ̀rọ wa pé kí wọ́n bá wa dákun, kí wọ́n bá wa dábọ̀, kí wọ́n bá mójútó àárín ọ̀hún. A ṣẹ̀ṣẹ̀ ń lo new device yìí ni a fẹ́ wò ó bó ṣe rí, a fẹ́ ojú lílò ẹ̀ bí ó ṣe wúlò fún wa sí. Ó rí pé wọ́n ní gbogbo ohun tí èèyàn bá ń ṣe, wọ́n ní kí èèyàn máa tẹra mọ́. A fẹ́ tẹra mọ́ ọ̀nà tá a gbà tí àwa náà tí a fi jẹ́ kí studio wa kó wà more presentable. Òun náà ní eléyìí tí à ń ṣe yìí. Ẹ dákun, ohun tí ẹ bá rí tó bá jọmọ́ ohun tó bá ń ṣẹlẹ̀ ní ìta lọ́dọ̀ yín lọ́hùn-ún, ẹ dákun ẹ fi sínú comment section fún wa kí a lè tètè ṣe àtúnṣe ẹ̀. Lónìí, mo pe àkọlé ètò tòní, mo pè é ní òru ọjọ́ kan. Ní òru ọjọ́ kan, òun náà ní lálàá òlu. Ní òru ọjọ́ kan, òun náà ní gbogbo ohun tí a gbé dání yìí, òun náà ni a ó dálẹ̀. Ní òru ọjọ́ kan, òun náà ni wàhálà tí a rò pé kò ní dé yìí ló ṣe é ṣe kó wọlé dé. Ní òru ọjọ́ kan, òun náà ni pé ibi tí a rò pé kò ní padà wá já sí, ó ṣe é ṣe kó padà wá já síbẹ̀. Ní òru ọjọ́ kan, òun náà ni gbogbo wa ó sì rí wípé ìdààmú àti wàhálà ilé ta rò pé bóyá a fẹ́ sá fún, a fẹ́ kó wọlé dé, a fẹ́ kó ṣẹlẹ̀, ó ṣe é ṣe ní òru ọjọ́ kan kó padà kó wá ṣẹlẹ̀. Ìdí ìta fi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Oòduà káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ ibi inú àbí, ẹ̀yin ọmọ tí a bí re, tá a pọn re, tá a tọ́ re, tá a wò re, tá a nà re, wípé àsìkò tó fún wa láti gbáradì báyìí, nítorí pé pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Bí onílé ò bá fura, dandan ni kí irú olè kó kó onílé bẹ́ẹ̀. Olórí jẹ́ pé a gbọ́dọ̀ fura. Ìwà pápátá òun náà ni wọ́n sọ pé ìfura òun náà ni oògùn àgbà. Tí a ò bá fura, tí gbogbo wa pátápátá tá a bá fura, tá a fura, tí fura ò sì ṣe wá, tí ara ò yá wa, tára ò lọ́ wa, tí ìrìn ẹsẹ̀ wa ò padà. Àfàìmọ̀ kí omi kó má ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àfàìmọ̀ kí ohun tó jẹ́ wípé àwa rò pé kò ní padà wá ṣẹlẹ̀, kó padà wá ṣẹlẹ̀. Àfàìmọ̀ kí ojú wa kó má rí ibi. Gbogbo wa la sọ pé kí ojú má rí ibi, a ní gbogbo ara òun náà ní oògùn ẹ̀. Gbogbo ara náà ní oògùn ẹ̀ torí pé ojú wa ò gbọdọ̀ rí ibi. Yorùbá wọ́n sọ pé ojú àṣà ò kì í rí ibi, ojú àwòdì wọ́n ní kò kì í rọ́ràn. Bẹ́ẹ̀ lágbára Elédùmarè, ojú gbogbo wa ò ní rí ibi o, ibi ò ní wọlé tọ̀ wá. Àmọ́ ọ̀nà wo làwa náà wá lè gbà tí ibi ò fi gbọ́dọ̀ wọlé tọ̀ wá? Òun náà ni pé kí a múra, ká sara wa yígíyígí, ká mọ̀ pé ohun tí a jọ ń fà yìí, ohun tí a gbé dání yìí, ohun tá a rù dání, tá a rù lọ́wọ́ yìí, ohun tó lè ṣe èmi àti yín láǹfààní ni. Ẹ dákun ẹ̀yin wa tí ẹ ń wò wá, tí ẹ bá ń gbọ́ wa yékéyéké, tí ẹ bá ń gbọ́ wa ní no follow please. Aha! Ẹ̀yin amójú ẹ̀rọ wa, ohun tí a fẹ́ mọ̀ òun náà lélẹ́yìí. Wọ́n ní kò sí ọ̀rọ̀ nínú tí à ń ṣe yìí. Ẹ má bínú, new device ni a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lò for the first time. A mọ̀ pé ó ṣeé ṣe kí a kojú àwọn ìṣòro báyìí fún ìgbà àkọ́kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lò. Ó ṣeé ṣe kí a kojú àwọn ìṣòro báyìí. Mọ̀ pé ní agbára Ọlọ́run, á yanjú ẹ̀ ní agbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá ti ń gbọ́ wa báyìí, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á mọ̀ tí ẹ bá ti ń gbọ́ wa báyìí, tí ẹ bá ti ń gbọ́ wa ketekete, ẹ jẹ́ ká mọ̀. Àwọn amójú ẹ̀rọ wa wọ́n wà pẹ̀lú wa. Tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ dákun ẹ jẹ́ kí á mọ̀ báyìí. Ẹ jẹ́ kí á mọ̀ tí ẹ bá ti ń gbọ́ wa. Gbogbo wa pátápátá òun náà la mọ̀ wípé ní òru ọjọ́ kan, òun náà ni wàhálà, ìdààmú àti ìṣòro yìí yóò wọlé dé. Àwọn ènìyàn wa, tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ dákun ẹ jẹ́ kí á mọ̀ tí ẹ bá ti ń gbọ́ wa báyìí. Tí ẹ bá ti ń gbọ́ wa yékéyéké, ẹ jẹ́ kí á mọ̀ tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ jẹ́ kí á mọ̀, ẹ dákun ẹ jọ̀ọ́. Adétutù, ẹ dákun tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ jẹ́ kí á mọ̀. Ẹ dákun ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì tí ẹ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀ tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ̀yin ènìyàn wa, ẹ má bínú fún wa lónìí. A ṣẹ̀ṣẹ̀ ń test new device yìí wò ni, ká wò ó bóyá ó ṣeé ṣe, bóyá ohun tí a lè máa lò ní. Wọ́n ní the voice is too low. Thank you so much. Wọ́n ní the voice is too low.
Ẹ ká tún wò ó ní apá bíi wọ́n ní voice yẹn wà low. Báyìí ńkọ́? Ẹ jẹ́ tó bá wa wò ó, dàbí ẹni pé echo yẹn tún wá látilẹ̀. Ẹ̀yẹ yẹn wọ́n, ẹ dákun, ẹ jọ̀ọ́. Báyìí ńkọ́ sà? Ẹ bá wa wò ó báyìí, ṣé ọ̀rọ̀ yẹn ṣó ń já gẹ́rẹ́gẹ́rẹ́? Ṣé kò sí ohun kankan ní abẹ́lẹ̀? Àyẹ̀ṣẹ̀ gba device yìí ni àwa ní ká gbìyànjú ẹ̀ wò, ká wò ó pé ó ṣeé ṣe fún wa láti lò, bóyá a lè rí lò. Tó bá ṣeé ṣe, àmọ́ pé àwọn amójú ẹ̀rọ wa náà wọ́n máa bá wa fà á náà tó rẹ́ mọ̀ pé àkọ́kọ́ báyìí ó ṣeé ṣe kó fẹ́ le díẹ̀ fún wa láti lò, àmọ́ tá a bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó lemọ́lemọ́, ó ṣeé ṣe kí ó padà wá mọ́wọ́, torí pé gbogbo èèyàn náà ni wọ́n ń gbìyànjú láti tẹ̀síwájú nínú tá a gbé dání yìí. Kọ́lọ́run dákun kó ràn wá lọ́wọ́, kọ́lọ́run dákun kó gbà fún wa. Tí ẹ bá ti ń gbọ́ wa yékéyéké, ẹ dákun, ẹ jẹ́ kí a mọ̀ ní apá ọ̀dọ̀ yín lọ́hùn. Ẹ̀yin ènìyàn wa, kí wá ní tí a máa sọ fún wa lónìí? Òun náà ni mo pè ní ní òru ọjọ́ kan. Yẹmí Adémọ́lá, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, studio sound yẹn ò tí ì lò pátápátá. Yes, correct. Ẹ ṣé gan ni, wọ́n ní ó wà pa. Ẹ ṣé gan ni tẹ́ bá ń gbọ́ wa. Tó ní ọ̀dọ̀ tí wàá bì, àwa ń rí gẹ́gẹ́ bí echo ló jẹ́ kí àwọn ló jẹ́ kí wọ́n ra lò ẹ̀ sílẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, bí device yìí bó bá ṣe rí, ẹ dákun, ẹ jọ̀ọ́, a nílò comment lórí ẹ ní gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá yìí. Ẹ bá wa comment bí device bó bá ṣe rí. Tó bá jẹ́ pé ń tà lè lò ní, fine. Tí bá ṣe ń tà lè lò, we can look for another better device tí ó lè tètè fún wa ní a quality of what we really want. Tó gẹ́gẹ́ bí tí mo ń sọ lọ, ní òru ọjọ́ kan, òun náà ni wàhálà yóò dé, ìdààmú òun ìjàngbọ̀n, wàhálà òun jàgídíjàgan yóò ṣẹlẹ̀. Ní òru ọjọ́ kan, òun náà ni tí a rò pé kò ní padà wá ṣẹlẹ̀ yóò wá ṣẹlẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń rí vision kan, ìmíì, vision míì, vision tó ń wá àti eléyìí tí ò wá. Àwọn ènìyàn wá ń rí àwọn vision yìí, wọ́n rí àwọn nǹkan wọ̀nyí, wọ́n rí àwọn ìṣòro wọ̀nyí, but àwa ò ká gẹ́gẹ́ bí ìṣòro, a kà á gẹ́gẹ́ bí n tá a rò pé n tó yẹ kó dé bá wa ni. A ò rí kà, a ò ká kún, a ò ní àkíyèsí, a ò ní àfaradà pé irú kí ló lè ṣẹlẹ̀, irú kí ni tí àwọn ènìyàn wa tí wọ́n ń sọ nípa ẹ̀ yìí, kí ni tó lè mú kí àwọn ènìyàn wa máa ṣe wàhálà yìí. A ríro bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni ń tà wá ń rò, ṣùgbọ́n nígbà míì níbi tí a fojú sí, ọ̀nà lè má gbabẹ̀ lọ. Níbi tí a rò pé nǹkan ti lè ṣẹlẹ̀, ó lè má ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí a ò kàn tiẹ̀ nígbàgbọ́ nínú àwọn tí wọ́n ń gbé vision jáde, Yorùbá yóò lọ igbá àwo ìkòkò bàbá sásùn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde láwọn èèyàn tí wọ́n ń sọ yìí tó yẹ ká múlò gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ní tó yẹ ká múlò ni. Ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti mú irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lò, torí pé tí a ò bá mú irú àwọn ọ̀rọ̀ yẹn lò, ó ṣeé ṣe ká má tètè mọ̀ pé n tó fẹ́ ṣẹlẹ̀ rèé. Ó ṣeé ṣe gan ká má tètè mọ̀ pé ibi tí nǹkan ń lọ gangan, ibi tí nǹkan dé dúró, òun náà ní eléyìí. Kí làwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn ènìyàn yìí ń sọ tá a fọ́ tí a ò kọ bí ara sí, tàbí tí a ò fọkàn sí, tàbí tí ẹ̀mí wa ò sí níbẹ̀? Nítorí wípé gbogbo wa pátápátá la gbàgbé wípé ní òru ọjọ́ kan yóò ṣẹlẹ̀, ní òru ọjọ́ kan yóò wáyé, ní òru ọjọ́ kan ń tá a rò pé ò ní ṣẹlẹ̀ yìí yóò ṣẹlẹ̀, ní òru ọjọ́ kan wàhálà àti ìdààmú yìí yóò gbòfùrù, ẹ̀rù ó bá àlejò, ẹ̀rù ó bà onílé, ẹ̀rù ó bà ọkùnrin, ẹ̀rù ó bà obìnrin. Ní òru ọjọ́ kan, ní òru ọjọ́ kan yìí, ẹ wò ó, ní òru ọjọ́ kan tá à ń sọ yìí, ó ṣeé ṣe kí ọmọ wọn mọ bàbá, kí bàbá ó mọ̀ mọ ọmọ, kódà kí ìyá ó mọ̀ mọ ọmọ tó bá bí, torí pé ní òru ọjọ́ kan ni. Ní òru ọjọ́ kan yìí, ohun tí wọ́n rò pé kò ní padà wá ṣẹlẹ̀, ohun tẹ̀mí rò pé kò lè ṣẹlẹ̀, ohun tí gbogbo wa ò fọkàn sí tàbí tá a rò kàn tàbí tá a kàn tẹ́lẹ̀ kó lè ṣẹlẹ̀, ní òru ọjọ́ kan mà ní. Ní òru ọjọ́ kan yìí, a ó jí, àwọn tó dẹ̀ máa sùn ò ní lè sùn. Ní òru ọjọ́ kan yìí, a ó wo ara wa wò, a sì rí pé níbo la wà, níbo la ti bára wa, níbo gangan la wà. A wò ó, agbára wa lè má kà. A wò ó, ẹ̀mí wa lè má gbé. A wò ó, iye wa gan lè má sọ sí i. A wò ó, a lè má rí rò rárá wípé ṣé nǹkan yìí ṣó yẹ kó ṣẹlẹ̀ bí? Ní òru ọjọ́ kan wọ̀nyí, ní òru ọjọ́ kan yìí, làálàá ó lu akutuku òwu. Ní òru ọjọ́ kan wọ̀nyí tí àwọn Fúlàní yìí ti mọ̀ wípé yóò ṣẹlẹ̀, ní òru ọjọ́ kan wọ̀nyí tí àwọn agbénipa wọ̀nyí tí wọ́n gbà pé lóòótọ́ yóò ṣẹlẹ̀, ní òru ọjọ́ kan yìí wọ́n bẹ̀rẹ̀ wípé òwúrọ̀ yìí, ní ọjọ́ tòní tó mọ́ yìí, àwọn yóò ṣe iṣẹ́ aburú sí ilẹ̀ Oòduà. A ò sì ro kan ẹ̀, ẹ̀mí wa ò rò bẹ́ẹ̀, ọkàn wa ò gbé kó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A ò kàn tiẹ̀ rò wípé ǹjẹ́ ní tí wọ́n ń sọ yìí Ẹ dákun, ẹ bá wa wo kíní dáadáa, ẹ bá wa wò ó dáadáa. Wọ́n ní the following, tá a bá ní ká tún ààyè ẹ̀ níbí yìí, ẹ jẹ́ ká tún wò ó. Wọ́n ní ní òru ọjọ́ kan yìí, ohun tí ò yẹ ká rí yìí, á rí, ẹ̀rù bà wá, àyà wa ó sì já. Ó ṣeé ṣe kí omi gan kọ wá wípé ṣé ń tá a rò ṣó náà la báyìí, ṣé ń tá a rò ṣó la báyìí, ṣé ń tá a rò pé yóò ṣẹlẹ̀ ṣó náà ló padà wá ṣẹlẹ̀ yìí? Ẹ dákun, bá wo fọ́ọ̀mù yẹn dáadáa tí ó bá ti wà pa báyìí. Ó dàbẹ̀ ni pé we have a little challenge with our own volume from audio side. Ní òru ọjọ́ kan wọ̀nyí, kí ni ohun tí a fẹ́ rò pé ó lè padà wá ṣẹlẹ̀ sí wa ní òru ọjọ́ kan wọ̀nyí? Gbogbo wa lè rò wípé ṣé ọ̀nà tí ó lọ ni. Ní òru ọjọ́ kan wọ̀nyí, gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ pé a ó ríro, a ò sì ní ríro. Agbára wa gan lè má kà, ohun tá a gbé dání yìí gan lè má kà, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí gan àti pé ibi tá a ń lọ, ibi tá a gbé dúró, ó ṣeé ṣe kí agbára wa ó má kà. Ṣùgbọ́n ní òru ọjọ́ kan wọ̀nyí, lálà ó wù àbùtù tó sọ. Ẹgbọ́n tí bàbá yìí, ẹgbọ́n tí wọ́n sọ nípa òru ọjọ́ kan eléyìí tó jẹ́ wípé èmi àti ẹ̀ ò mọ̀ irú tó lè padà wá ṣẹlẹ̀. Ẹgbọ́n tí máa yìí, ẹgbọ́n tí wọ́n sọ o, torí pé awòràwọ̀ tó mọ̀ràwọ̀ wò, ó yẹ kó wò dáadáa, torí pé Yorùbá lè sọ wípé òkùnkùn fà yìí òun náà là ń fa àdìtí. Wọ́n máa ń sọ fún wa pé nǹkan báyìí a ò gbọ́dọ̀ ṣe é, nǹkan báyìí òun náà ni a gbọ́dọ̀ ṣe. Ní òru ọjọ́ kan tí bàbá yìí sọ yìí, ó ní wípé kò sẹ́ni tí ò mọ̀ wípé òun ò kì í sọ̀rọ̀ dànù, á sọ̀rọ̀ sẹ́nu òun tí kì í sọ̀rọ̀ dànù. Àmọ́ ní òru ọjọ́ kan tó ń sọ yìí, tí Yorùbá ò bá múra, wọ́n pa gbogbo Yorùbá, wọ́n pa gbogbo Yorùbá, wọ́n pa gbogbo Yorùbá, kò sì ní sí ìran Yorùbá mọ́. Ó ní ká múra, ó ní ká ṣọ́ra fún òru ọjọ́ kan yìí. Ó nítorí pé ó yẹ ká gbáradì fún òru ọjọ́ kan wọ̀nyí. Ó nítorí pé ó yẹ ká múra wípé òru ọjọ́ kan yìí kò bá wa lójijì.
Ta wọ́n á dẹ̀ dáná sun. Bí wọ́n ṣe ń pa ni wọ́n máa dáná sun gbogbo ènìyàn. Ẹ̀rí báyìí. So mo bẹ̀ yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, ẹ jọ̀ọ́, nítorí orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Mo jẹ́ ẹni tó ní ìjọ, tó sì ní branch, tó sì ní orí òkè ńlá. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó bá mọ̀ mí, so kò sí ní tí mo fẹ́ fi rọ́ọ̀sì fún yín rárá. Èmi ò ń jáde, èmi ò dẹ̀ ń parọ́ tàn yàn jẹ. Sẹ́rí báyìí, Ọlọ́run sọ fún Abrahamu, that is Genesis 18, nígbà tí Ọlọ́run tó fẹ́ lọ pa Sódómù àti Gòmórà rẹ̀, ó sọ fún Abrahamu lẹ́yìn ìgbà tó bless Abrahamu tán, Abrahamu sì sìn wọ́n sí ojú ọ̀nà. Olúwa wá sọ fún Abrahamu pé èmi kì yóò pa ntẹ́mi yóò ṣe mọ́ fún Abrahamu, nítorí pé irú ọmọ rẹ̀ yóò rí lálẹ́yìn ọ̀la, àti wípé yóò pàṣẹ fún àwọn ọmọ rẹ̀ láti máa rìn ní ọ̀nà Olúwa. Bọ́lọ́run bá lè sọ nǹkan wọ̀nyí fún Abrahamu, bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi. Mo fi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, bí ẹ ti ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ni kẹ́ ẹ máa send message yìí. Bí mo ti ṣe sọ fún President Ọbásanjọ́ nìyí nígbà tí Stella wà láyé pé Stella Ọbásanjọ́ máa kú o. Gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin èèyàn ńlá ńlá, tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ kànú pépà rí, ẹ mọ̀ pé ah, bàbá yìí ló ń sọ̀rọ̀ yìí o, pé Stella Ọbásanjọ́ báyìí ni. Mo kọ lẹ́tà tí mo kọ sí ìjọba Ọbásanjọ́ ńgbà yẹn wà lọ́ọ̀mí dọ́là. Ẹ̀rí báyìí, lẹ́yìn oṣù díẹ̀ tí wọ́n gbégbèsè lórí rẹ̀, mo tún gbé jáde ní pépà. Mo gbé fọ́tò Stella Ọbásanjọ́ síbẹ̀ sínú pépà, èmi náà wà nísàlẹ̀ rẹ̀. Stella sì wà láyé ńgbà yẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ mọ̀ pé wọn ò gbọ́ náà tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀. Kì í ṣe yẹn nìkan o. Tẹ́ ẹ bá wo many things tí Ọlọ́run ti lò mí fún, tẹ́ ẹ bá lọ sínú profile mi, ẹ rí many things tí Ọlọ́run ti lò mí fún. Ọlọ́run mi kì í parọ́ tàn mí jẹ, èmi ò dẹ̀ ń parọ́ fún gbogbo ẹni tó bá mọ̀ mí mọ́ṣẹ́ ìránṣẹ́ mi nu gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá, wọ́n mọ̀ pé mi ò ń parọ́ fún yẹn o. Kò sí ní tí n fẹ́ tà fún ẹ tí máa parọ́ fún ẹ pé ní òru ọjọ́ kan péré, òru ọjọ́ kan tí wọ́n ti mọ déètì, tí wọ́n ti mọ àkókò rẹ̀ tí ò jìnnà mọ́, wọ́n á dẹ̀ dìde, wọ́n á pa gbogbo ẹ̀yà Yorùbá run, wọ́n á dẹ̀ dáná sun gbogbo ẹ̀yà Yorùbá. Kò wá ní sálágbára kan lóru tí ó lè dìde. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, gbogbo ẹ̀yin tó bá mọ̀ mí, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ègbé ní fẹ́ni tó bá wí nígbà tí Ọlọ́run ò wí. Ẹ tètè máa ṣíà gbogbo mẹ́sẹ̀gì káàkiri, ẹ máa ṣíà mẹ́sẹ̀gì káàkiri o. Tí mo bá ṣèké sí i, ó ku èmi àti Ọlọ́run tó pè mí síṣẹ́ ìránṣẹ́ tí mo bá ṣèké sí i. So torí bẹ́ẹ̀, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ọlọ́run lò mí fún ọba, Ọlọ́run lò mí fún ìjòyè, ṣùgbọ́n mi ò nílò. Ó yẹ kí n ṣe fídíò, kí n ṣe fídíò ni, ṣùgbọ́n mi ò ṣe fídíò. Mo ní láti ṣe voice. Mo bẹ̀ yín bíkíbi tẹ́ ẹ bá wà ní ìlú ọba ní o, ní abroad, ní everywhere tí gbogbo yín bá wà, ẹ máa share rẹ̀. Iṣẹ́ àdúrà délẹ̀, kì í wá ṣiṣẹ́ àdúrà nìkan, ìkíyèsára ni.
Gbogbo ẹ̀yin alágbára Yorùbá, kò sóorun mọ́ báyìí o. Àdúrà yá, àdúrà yá, àdúrà yá, àdúrà yá, àdúrà yá báyìí. Pé lóru ọjọ́ kan, òru ọjọ́ kan, wọ́n á dìde, wọ́n á dìde, wọ́n á dẹ̀ pa gbogbo ẹ̀yà Yorùbá. Wọ́n á bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pa bẹ́ẹ̀ ni wọ́n á máa dáná sun dúkìá. Bí wọ́n ṣe ń pa bẹ́ẹ̀ ni wọ́n á máa dáná sun dúkìá. Ẹni tí ọba wí nígbà tí Ọlọ́run ọ̀ràn, Bíbélì wípé ègbé ni fún. Èmi dẹ̀ jẹ́ wòlíì tó fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni bá mọ Bíbélì tí wọ́n bá sọ pé ègbé ni fún, kò sí tí wọ́n ó fi ra ẹnikẹ́ni tó bá ṣègbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìfún ẹ̀jẹ̀ Jésù Olúwa ò ní ra irú ẹni bẹ́ẹ̀ padà nítorí pé ó ti ṣẹ̀ sí ẹ̀jẹ̀ yẹn. So torí bẹ́ẹ̀ mo bẹ̀ yín ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ẹ tètè mọ sí ààrẹ. Àdúrà ní o, àdúrà bẹ̀rẹ̀ báyìí o, àdúrà bẹ̀rẹ̀ báyìí. Nígbà tẹ́nìkan ò lérò, nígbà tẹ́nìkan ò lérò, ní ọjọ́ tí ò pẹ́ mọ́, ní òru ọjọ́ kan. Bí mo ṣe gbọ́ nìyẹn o. Mo fi Bàbá, Ọmọ àti Ẹ̀mí bẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sí ààrẹ o. Yóò dára fún yín ní orúkọ Olúwa o, Jésù Olúwa wa. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Mi ò fẹ́ dá orúkọ mi, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo jẹ́ wòlíì Ọlọ́run tí mo mọ àwọn èèyàn díẹ̀, tí àwọn èèyàn díẹ̀ sì mọ̀ mí. Mi ò sì ní nínú àwọn wòlíì tó máa ń parọ́. Bíbélì wípé ẹni tó bá wí nígbà tí Olúwa ò wí, ó ní ègbé ni fún un. Mo gbọ́ ohùn ńlá kan ní alẹ́ yìí pẹ̀lú ìfihàn tó ní agbára lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ọ̀tá ń plan lórí ẹ̀yà Yorùbá. Pé ní òru ọjọ́ kan ni mo ti ń gbọ́, mo gbọ́ tó bí ìgbà 10 ní òru ọjọ́ kan, ní òru ọjọ́ kan, ní òru ọjọ́ kan, ìgbé ata, ẹkún aṣọ. Ṣùgbọ́n níwájú Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, bí mo ṣe ń jẹun lọ́wọ́ lálẹ́ yìí, bẹ́ẹ̀ ni wọ́n tún padà gbé ọ̀rọ̀ yẹn wá fún mi, nítorí pé ó ń bọ́dà mi, kò yé mi dáadáa. Pé ní òru ọjọ́ kan ni wọ́n á dìde sí gbogbo Yorùbá, wọ́n á dẹ̀ pa gbogbo Yorùbá pátápátá, wọ́n ó dẹ̀ dáná sun gbogbo dúkìá lóru ọjọ́ kan, tẹ́nìkankan ò ní fura sí pátápátá, kò sẹ́nìkan tó máa fura sí. Wọ́n á pa gbogbo ènìyàn pátápátá, iná ó sọ, yóò kọjá ní tí agbára gọ́vnà lè gbé, yóò kọjá ní tí agbára ẹnìkan lè pò ń lóògùn ní kinní kan, òun lè jáde, ó máa kọjá rẹ̀ púpọ̀ jù. Ègbé ni fẹ́ni tó bá wí nígbà tí Ọlọ́run ò wí. Àwọn díẹ̀ tó bá mọ̀ mí bí mo ṣe ń ṣe voice call yìí, voice message àìmí bí mo ṣe ń ṣe lọ́wọ́ yìí, àwọn díẹ̀ tó bá mọ̀ mí, ọmọ wípé ah, àwọn ọmọ bàbá yìí ò kì í ṣẹni tó parọ́ o. Ẹ̀rí báyìí pé ní òru ọjọ́ kan ni wọ́n á dìde, lóru ọjọ́ kan wọ́n á dìde, wọ́n á dẹ̀ pa gbogbo ẹ̀yà Yorùbá pátápátá, wọ́n á dẹ̀ dáná sun. Bí wọ́n ṣe ń pa ni wọ́n máa dáná sun gbogbo ènìyàn. Ẹ̀rí báyìí, So mo bẹ̀ yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, ẹ jọ̀ọ́, nítorí orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Mo jẹ́ ẹni tó ní ìjọ, tó sì ní branch, tó sì ní orí òkè ńlá. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó bá mọ̀ mí, so kò sí ní tí mo fẹ́ fi rọ́ sí fún yín rárá. Èmi ò ń jáde, èmi ò dẹ̀ ń parọ́ tàn yàn jẹ. Sẹ́ẹ̀rí báyìí, Ọlọ́run sọ fún Abrahamu, that is Genesis 18, nígbà tí Ọlọ́run tó fẹ́ lọ pa Sódómù àti Gòmórà rẹ̀, ó sọ fún Abrahamu lẹ́yìn ìgbà tó bless Abrahamu tán, Abrahamu sì sìn wọ́n sí ojú ọ̀nà. Olúwa wá sọ fún Abrahamu pé èmi kì yóò pa ntẹ́mi yóò ṣe mọ́ fún Abrahamu, nítorí pé irú ọmọ rẹ̀ yóò sì rí lẹ́yìn ọ̀la, àti wípé yóò pàṣẹ fún àwọn ọmọ rẹ̀ láti máa rìn ní ọ̀nà Olúwa. Bọ́lọ́run bá lè sọ nǹkan wọ̀nyí fún Abrahamu, bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi. Mo fi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, bí ẹ ti ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ni kẹ́ ẹ máa send message yìí. Bí mo ti ṣe sọ fún President Ọbásanjọ́ nìyí nígbà tí Stella wà láyé pé Stella Ọbásanjọ́ máa kú o. Gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin èèyàn ńlá ńlá tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ kànú pépà rí, ẹ mọ̀ pé ah, bàbá yìí ló ń sọ̀rọ̀ yìí o, pé Stella Ọbásanjọ́ báyìí ni. Mo kọ lẹ́tà tí mo kọ sí ìjọba Ọbásanjọ́ ńgbà yẹn wà lọ́ọ̀mí dọ́là. Ẹ̀rí báyìí, lẹ́yìn oṣù díẹ̀ tí wọ́n gbégbèsè lórí rẹ̀, mo tún gbé jáde ní pépà. Mo gbé fọ́tò Stella Ọbásanjọ́ síbẹ̀ sínú pépà, èmi náà wà nísàlẹ̀ rẹ̀. Stella sì wà láyé ńgbà yẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ mọ̀ pé wọn ò gbọ́ náà tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀. Kì í ṣe yẹn nìkan o. Tẹ́ ẹ bá wo many things tí Ọlọ́run ti lò mí fún, tẹ́ ẹ bá lọ sínú profile mi, ẹ rí many things tí Ọlọ́run ti lò mí fún. Ọlọ́run mi kì í parọ́ tàn mí jẹ, èmi ò dẹ̀ ń parọ́ fún gbogbo ẹni tó bá mọ̀ mí mọ́ṣẹ́ ìránṣẹ́ mi nu gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá, wọ́n mọ̀ pé mi ò ń parọ́ fún yẹn o. Kò sí ní tí n fẹ́ tà fún ẹ tí máa parọ́ fún ẹ. Pé ní òru ọjọ́ kan péré, òru ọjọ́ kan tí wọ́n ti mọ date, tí wọ́n ti mọ àkókò rẹ̀, tí ò jìnnà mọ́, wọ́n á dẹ̀ dìde, wọ́n á pa gbogbo ẹ̀yà Yorùbá run, wọ́n á dẹ̀ dáná sun gbogbo ẹ̀yà Yorùbá. Kò wá ní sálágbára kan lóru tí ó lè dìde. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, gbogbo ẹ̀yin tó bá mọ̀ mí, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ègbé ni fẹ́ni tó bá wí nígbà tí Ọlọ́run ò wí. Ẹ tètè máa ṣíà gbogbo mẹ́sẹ̀gì káàkiri, ẹ máa ṣíà mẹ́sẹ̀gì káàkiri o. Tí mo bá ṣèké sí i, ó ku èmi àti Ọlọ́run tó pè mí síṣẹ́ ìránṣẹ́. Mo bá ṣèké sí i. So torí bẹ́ẹ̀, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ọlọ́run lò mí fún ọba, Ọlọ́run lò mí fún ìjòyè, ṣùgbọ́n mi ò nílò. Ó yẹ kí n ṣe fídíò, kí n ṣe fídíò ni, ṣùgbọ́n mi ò ṣe fídíò. Mo ní láti ṣe voice. Mo bẹ̀ yín bíkíbi tẹ́ ẹ bá wà ní ìlú ọba ní o, ní abroad ní everywhere tí gbogbo yín bá wà, ẹ máa ṣí àrẹ̀. Iṣẹ́ àdúrà délẹ̀, kì í wá ṣiṣẹ́ àdúrà nìkan, ìkíyèsára ni. Gbogbo ẹ̀yin alágbára Yorùbá, kò sóorun mọ́ báyìí o. Àdúrà yá, àdúrà yá, àdúrà yá, àdúrà yá, àdúrà yá báyìí. Pé lóru ọjọ́ kan, òru ọjọ́ kan, wọ́n á dìde, wọ́n á dìde, wọ́n á dẹ̀ pa gbogbo ẹ̀yà Yorùbá. Bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pa, bẹ́ẹ̀ ni wọ́n á máa dáná sun dúkìá. Bí wọ́n ṣe ń pa, bẹ́ẹ̀ ni wọ́n á máa dáná sun dúkìá. Ẹni tí ọba wí nígbà tí Ọlọ́run ọ̀ràn, Bíbélì wípé ègbé ni fún. Èmi dẹ̀ jẹ́ wòlíì tó fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni bá mọ Bíbélì tí wọ́n bá sọ pé ègbé ni fún, kò sí tí wọ́n ó fi ra ẹnikẹ́ni tó bá ṣègbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìfún ẹ̀jẹ̀ Jésù Olúwa ò ní ra irú ẹni bẹ́ẹ̀ padà, nítorí pé ó ti ṣẹ̀ sí ẹ̀jẹ̀ yẹn. So torí bẹ́ẹ̀, mo bẹ̀ yín ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ẹ tètè máa sí ààrẹ. Àdúrà ní o, àdúrà bẹ̀rẹ̀ báyìí o, àdúrà bẹ̀rẹ̀ báyìí. Nígbà tẹ́nìkan ò lérò, nígbà tẹ́nìkan ò lérò, ní ọjọ́ tí ò pẹ́ mọ́, ní òru ọjọ́ kan, bí mo ṣe gbọ́ nìyẹn o. Mo fi Bàbá, Ọmọ àti Ẹ̀mí bẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sí ààrẹ o. Yóò dára fún yín ní orúkọ Olúwa o, Jésù Olúwa wa.
Ní òru ọjọ́ kan, ṣé òru ọjọ́ kan wọ̀nyí, ǹjẹ́ èmi àti ẹ mọ òru ọjọ́ kan ọ̀hún? Kò sí ẹni tó mọ òru ọjọ́ kan ọ̀hún ní èmi àti ẹ. Ní òru ọjọ́ kan yìí, ta ló mọ̀ ọ́n nínú àwa méjèèjì? Ta ló mọ̀ ọ́n nígbà tí òru ọjọ́ kan ọ̀hún yóò ṣẹlẹ̀? Ta ló mọ̀ ọ́n nígbà tí òru ọ̀hún yóò wá sáyé? Ta ló mọ̀ ọ́n nígbà tí òru ọjọ́ kan ọ̀hún tí yóò pàkìtì sọ? Kò sí ẹni tó mọ̀ ọ́n. Kò sí ẹni tó mọ òru ọjọ́ kan ọ̀hún. Kò sí ẹni tó mọ̀ ọ́n. Ṣùgbọ́n ní òru ọjọ́ kan, akutuku òdu lálà ó sọ nígbà tí òru ọ̀hún bá dé. Ta ló mọ̀ ọ́n nígbà tí òru ọjọ́ kan ọ̀hún, nígbà tó bá bẹ̀rẹ̀ tán? Ní òru ọjọ́ kan ni wọ́n sọ yìí. Ní òru yìí, kí la mọ̀ tó lè ṣẹlẹ̀? Ní òru yìí, kí la mọ̀ tó lè ṣẹlẹ̀ náà? Kí ló ń tèmi àti ẹ̀ mọ̀ tó lè ṣẹlẹ̀?
Ǹjẹ́ èmi àti ẹ rò wípé òru yìí ó ṣeé ṣe fún èmi àti ẹ ká mórí bọ́ ńbẹ̀? Ṣé èmi àti ẹ lè mórí bọ́? Ṣé èmi àti ẹ, ṣé a lè mórí bọ́? Ǹjẹ́ èmi àti ẹ lè mórí bọ́ ńbẹ̀? Kí ni tá a ti prepare kalẹ̀? Kí ni tá a ti lérò wípé tó bá ṣẹlẹ̀ tán, agbára èmi àti ẹ yóò ka? Ǹjẹ́ èmi àti ẹ ti rò wípé ọ̀nà tá a fẹ́ gbà yìí, ọ̀nà tó jẹ́ pé ó lè gbé èmi àti ẹ ní, ọ̀nà tí èmi àti ẹ ò fi lè rí wàhálà àti ìdààmú ní òru yìí ni? Ǹjẹ́ a kàn tí ẹ ti rò wípé gbogbo wa ti ṣetán láti kúrò tí òru yìí tó bá dé, agbára èmi àti ẹ yóò ká? Tí òru yìí bá dé, èmi àti ẹ yóò ní àǹfààní àti bọ́ nínú òru yìí. Tí òru yìí bá dé, ṣé èmi àti ẹ, ṣé ọwọ́ àwa méjèèjì, ṣé a lè já àjàyè? Ṣé èmi àti ẹ, ṣé kò sí ohunkóhun tó lè pa wá lára nínú òru yìí? Ṣé èmi àti ẹ, ṣé ohun tá a fẹ́ ṣe tàbí ohun tá a rò pa lè ṣe nínú òru yìí, ó ṣeé ṣe fún wa láti ṣe? Ṣé nínú òru yìí, ṣé ọ̀nà wà tí èmi àti ẹ fi lè jàjàbọ́? Torí kò sí ẹnikẹ́ni tó mọ òru yìí. Gbogbo wa la sì mọ̀ wípé bí àwọn Fúlàní wọ̀nyí, bí wọ́n bá fẹ́ jà, tí wọ́n bá fẹ́ ṣe ọṣẹ́ wọn, tí àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n bá fẹ́ lo agbára tí Ọlọ́run fún wọn, tí àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n bá fẹ́ pitú ọwọ́ wọn, òru ni, òru ni wọ́n máa ń ṣe. Ǹjẹ́ èmi àti ẹ ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìgàngán? Ṣé èmi àti ẹ ti gbàgbé ohun tí wọ́n fi àwọn ará Ìgàngán tí wọ́n fi dá lára? Ha! Ṣó wá yẹ ká gbàgbé bí? Ṣó yẹ kí èmi àti ẹ, ṣó yẹ ká fara sùn? Ṣó yẹ ká sùn, ká sùn gbàgbé? Ṣó yẹ ká sùn àsùnpìyè? Ṣó yẹ kí èmi àti ẹ, ṣó yẹ ká sùn àsùnpara? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi ṣètò yìí. À ń ké sí ará ilé, à ń ké sí ará oko, à ń ké sí ọ̀tọ̀kùlúùlú, à ń ké sí gbogbo ẹ̀yin alágbára wípé ẹ jẹ́ ká múra. Pánsá ò fura, pánsá ti já sí náà, ajá wa ò fura, àjámọ̀ ti jìn, onílé tí ò bá mọ̀ fura, olè ní ó mọ̀ kó. Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ń wò wá, ẹ bá wa ṣètò yìí. Ẹ̀yin tí ẹ ò dẹ̀ rí wa wò lórí Facebook báyìí báyìí, à ń bá pò lọ́wọ́, kò tí ì bọ́ sójú ẹ̀ ni. Tó bá ti bọ́ sójú ẹ̀ láṣẹ Elédùmarè, ẹ ó máa rí wa wò. Ó dàbí ẹni wípé a ti resolve voice yẹn, echo tó ń wá nínú voice yẹn sìn. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀ọ́, tí echo yẹn bá ti kúrò ńbẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tí echo yẹn bá ti kúrò ńbẹ̀, ẹ dákun, ẹ jẹ́ kí á mọ̀. Ẹ dákun, ẹ dábọ̀. New device mi la ṣẹ̀ṣẹ̀ ń lò, and this is first time we are using it, and we may face a little bit difficult by fixing it up, but I believe gradually as we are moving on, we'll be able to get to the right page. So ẹ̀yin ènìyàn wa, gẹ́gẹ́ bí n tá à ń sọ lọ ní òru yìí, ọ̀nà wo lèmi àti ẹ lè gbà tí a lè fi bọ́ lọ́wọ́ wàhálà àwọn amúnisìn yìí? Torí wípé òru yìí, òru tí ó le ni. Òru yìí, òru tí ò ní agbára ni. Òru yìí, òru tó jẹ́ wípé agbára wa gan ò ní ká. Òru yìí, ọwọ́ èmi àti ẹ lè má kà. Ní òru yìí, kò sí ẹni tó lè sọ ọ́ lálà ó lu. Ní òru yìí, kò sí ẹni tó lè sọ ọ́ kùtùkùtù òwú. Ó ní wọ́n ṣe ń sọ fún wa wípé ó yẹ kí èmi àti ẹ, ó yẹ ká múra, ó yẹ ká múra wípé òru yìí kò gbọdọ̀ bá èmi àti ẹ lójijì. Òru yìí kò gbọdọ̀ bá èmi àti ẹ lójijì, torí pé ohun tí èmi àti ẹ nílò nínú àkókò yìí, òun náà ni kí èmi àti ẹ ká sa apá tí Ọlọ́run fún wa, ká sa agbára tó Elédùmarè fún wa, ká rí wípé a já àjàbọ́, bẹ́ẹ̀ la sì já àjà ṣẹ́gun. A jẹ́ kí ohunkóhun nínú òru yìí, a jẹ́ kó ṣẹ̀rù bà wá. Ẹ dákun, ẹ dábọ̀. Yọ̀mí Adémọ́lá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá wa wò ó tí voice yẹn tó bá ti jáde. Ọláréwájú Adéníyì Adékọ̀yà, mo kí ẹ̀yin náà. Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa wò ó bóyá voice yìí bóyá ó ti da. Ìdáyàtú Mùráínà, ẹ dákun, ẹ bá wa wò ó bóyá voice yìí Bóyá Ọlọ́run Ọba Elédùmarè ó ti bá wa ṣe, ó ti dára káwa náà káwa tó lè mọ̀ pé tọ̀ àti bọ́ọ̀nù kan lónìí. Ní òru yìí, òun náà ni wàhálà àtùkùtù yìí yóò ṣẹlẹ̀. Òru tá à ń sọ yìí, ọ̀nà wo ni wọ́n rò pé èmi àti ẹ lè gbà? Òru tá à ń sọ yìí, ọ̀nà wo ni wọ́n rò pé èmi àti ẹ a lè gbà láti bọ́nú òru yìí? The day is come. In the midnight, in the one midnight, that midnight, what will happen? Nobody knows. That midnight, one midnight, they will strike and then they will destroy. They will destroy the properties. Wọ́n á tún destroy àwa tá a ní. Then what our leaders were, we have leaders. We have leaders that can fight for us, but they will not. Ẹ wò ó, Bàbá Ayọ̀ Adébánjọ náà sọ̀rọ̀ kan. Bàbá yìí náà sọ̀rọ̀, ó láwọn. Bàbá yìí náà fọhùn pé kí ló dé? Ẹ jẹ́ kí á papọ̀ sọ́nà kan. Ẹ jẹ́ ká kúrò lọ́wọ́ bí tá a wà yìí. Kí ni tá à ń fẹ́ gan nínú tá à ń pè ní Yorùbá Nation yìí? Kí ni tá à ń fẹ́ bẹ́ẹ̀? Ìwọ tó jẹ́ olóṣèlú tí ó ń ba yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ò bá bẹ̀rù wò. Mo tún fẹ́ ka átíkù kan fún wa lórí ohun tí ó padà wá ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé irinṣẹ́ àwọn olóṣèlú òun náà nìyí, irinṣẹ́ àwọn tọ́ọ̀gì yìí òun nìyí, irinṣẹ́ àwọn tí wọ́n ń ba ọ̀ tí wọ́n ń ba ayé jẹ́ yìí òun nìyí, irinṣẹ́ àwọn tí wọ́n ń lò yìí òun nìyí. Irinṣẹ́ wọn òun nìyí tó jẹ́ wípé ẹ̀yin gangan ni wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́. Ẹ wò ó, ẹ wá rántí wípé wọn ò rí ohun kan rere láti fi ẹ̀yin ṣe. Ẹ̀yin ò ní ohun kan rere tí ẹ̀yin fẹ́ gbà tí wọ́n fẹ́ jẹ́ kó fẹ́ tó yín lọ́wọ́, kò sí. Ha! Ó wá jẹ́ wípé irinṣẹ́ àwọn olóṣèlú òun náà lẹ́jẹ́. Kò sí nǹkan kan tí wọ́n fún ẹ̀yin. Wọn ò fún ẹ̀yin ní nǹkan kan tó jẹ́ rere. Wọn ò fi nǹkan rere lọ ẹ̀yin. Wọn ò fi nǹkan àdùnnú, wọn ò fi lọ̀ yín. Wọn ò fi nǹkan ayọ̀, wọn ò fi lọ̀ yín. Inú yín sì ń dùn wípé ẹ ń pa àwọn ènìyàn tí ò yẹ kẹ́ ẹ pa. Ẹ ń ba ayé àwọn ènìyàn jẹ́. Ẹ ń dẹ̀mí àwọn ènìyàn légbodò. Ẹ ń fipá gba tí ò tọ́ kúrò lọ́wọ́ àwọn èèyàn. Inú yín sì ń dùn. Ara yín sì ń yá gágá nítorí wípé ẹ ti wá di pé ẹ ń gbà lọ́wọ́ mẹ́rìí, ẹ ń pa àwọn ènìyàn, ẹ ń ba ayé àwọn ènìyàn jẹ́. Wò ó, mo ní ẹ̀tọ́ láti sọ eléyìí fún ọ. Tó bá ṣe é ṣe ni, ó yẹ kí n ṣó ẹ̀ fún ẹ ni, àmọ́ ó kù díẹ̀. But gbọ́n tí ọ̀rọ̀ yìí sọ, ó ní bí ẹni tó kọ átíkù yìí, ó ní bó ṣe kọ́, wò ó bó ṣe kọ́. Ó ní 2023 election is fast approaching. Ó ní but youth of Nigeria, please think on this. The youth of Yoruba nation, please think on this. The youth of our nation, the youth of Yoruba nation, please think on this. Governor Ganduje of Kano's daughter married to Governor Ajimobi of Oyo's son. Yes, ó ní wá wò ó, nígbà tí Governor Ganduje tó gbé ọmọ ẹ̀, ó lọ gbé lọ bá governor Ọ̀yọ́ pé Ajímọ̀bí, ìwọ jẹ́ kí ọmọ ẹ jẹ́ kó fẹ́ ọmọ mi. Look at where you are useful to those politicians. Look at where you are useful to those politicians. I'm coming back to that. Ó wá tẹ̀síwájú, ó ní Dangote daughter married the former IPG Muhammad son. Buhari daughter married the richest man's son from Borno State. Abike Dabiri, former lawmaker and now special advisor to the president on foreign matters, is now an in-law To Governor Ibikunle Amosun, Governor of Ogun State. Please, ẹ bá mi ṣe ètò yìí. Only let me inform you again that Professor Yemi Osinbajo's daughter was taken to the same kind of home, married the son of the one of the richest black woman in Nigeria. Buhari's son married the daughter of the emir, and over 100 private jets were invited. Over 100 private jets came for the marriage, but you, as a thug, you as a ballot snatcher, you as a youth of politician, as a top politician, you are not invited. I was not invited. Every one of us was not invited. I was not invited. Then on that marriage, over 100 private jets came for the marriage, but you are not invited. Let's continue. Let's continue. Their children studying abroad, start working in abroad, treat their headache, cough in abroad, give a bite, give a birth in abroad, working in abroad, open a wood business in abroad, vacation in abroad, etc., etc., etc. They did it in abroad. They did it in abroad. But yet, they will come out later to give you the gun, matches, axe, and a few thousand of naira to cut your fellow brothers down. Your fellow brothers that have been with you from day one. They will school in abroad, they will marry to each other. Private jet over 1,000 will be present in the marriage. They are not invited you in their marriage. They are not invited you in anything. They are not invited you to their home. They are not invited you to give you a job. But when election is coming approach, they will give you the matches. They will give you gun. They will give you ass. They will give you few thousand of naira. And they said, "Go and kill your fellow brother. Go and kill your fellow people. Go and kill your fellow brother and sister that has been with you for a long period of time. Go and kill those that you see when these people run away from you for the past 4 years." Àwọn tí wọ́n dó tì ẹ́ nígbà tí àwọn wọ̀nyí tí wọ́n fi ẹ́ sílẹ̀ fún odidi ọdún 4, wọ́n wá ní kó lọ pa wọ́n, wọ́n á ní kó lọ máa pa wọ́n. Then you do nothing. But let me just invite you again. Let me just tell you this again. Ha, Saraki is working for Atiku. His sister Gbemi is working for Buhari. Okupe is working for Atiku. His son is working for Buhari. Galadima is working for Atiku. His daughter is working for Buhari. You then, as you can see, wo bí wọ́n ṣe ń gbà fúnra wọn, wo bí wọ́n ṣe ń gbà fúnra wọn. Wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Bàbá ń ṣiṣẹ́ fún Àtíkù, àwọn ọmọ ń ṣiṣẹ́ fún Buhari. Gbogbo wọn ni wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Their strategy is so perfect débi wípé tí a ò bá nírònú, tí a ò bá fi ọgbọ́n sí i, wọ́n á padà lù wá mẹ́rú, wọ́n á tún lu ayé àwọn ọmọ wa mẹ́rú. Wo bí wọ́n ṣe ń gbà fúnra wọn, wo bí wọ́n ṣe ń lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. Ọbásanjọ́ is working for Atiku. His son Juman is working for Buhari. Then look at it. Èmi àti ẹ àti àwọn ọmọ wa, we are now what? We are none of them were invited, but we defend them in social media. We defend them in everywhere. We defend them. We kill ourselves. We fighting ourselves. We argue so much concerning this. This one can do this. This one is good. This one is bad. A máa argue unnecessarily. Then we will still beating ourselves.
And then those are looking at us as a fool. Why are we defend these people? Why are we defend these people? Why are we still with these people? Why we can't even think twice before we do anything for these people? Let me tell you something. Look at how they are using you. Look at how they will be useful to you. Then look at it. When is CBN job is vacant, they will give to their children. When CBN job, when NNPC job, when there is a vacant, when there is a vacant in that place, when there is a vacant in those place, they will feed their children there. But when the police recruitment form is out, they will give it to the public. They want you to defend them. They want you to kill because of them. They want you to escort them. They want you to escort them till they die. But when the job that they can give a graduate who have master is that is a fact that is a vacancy, they will never call you. They will never give it to you because they don't want you to be a complete with their children. They can only give you the job, either you be a security, either you be police officer, or you join the Nigerian Navy Force, or you join the Nigerian Army Force, because they want you to continue protect their children. They want you to continue protect them. Whatever the atrocity they commit, they still want you to protect them. Then we need to reason. We need to reason. We need to reason. My brother and sister, we all need to reason. When the civil defense job is out, they will give it to you. When their children crash a car or in a bag, they fly them to the Germany for treatment. They fly them when they have little bit headache. They fly them out. When they have little bit headache, they fly them out for treatment. When their children need a good education, they fly them to the UK, US, or Canada. When their children need a good education, they fly them to the UK, they fly them to the US, they fly them to the Canada to have a better and standard education whereby there is not end, there is nothing like interruption in their own academy. If it's 4 years, they spend their 4 years. If it is 2 years, they spend their 2 years. There is nothing like a strike. They send their different out of the country for a good education. Then what is happening? What is happening? What is happening? When your children fall sick, when my children fall sick, when you that you are watching me now, when your children fall sick, what do you do? You take them to the mosque, you take them to the church for prayer. Oh, God of Nazareth. Oh my God, we hold on. Tí àwọn ọmọ wa tí wọ́n bá sick, a máa take wọn lọ sí church, a gbé wọn lọ sí mosque, a wá lọ máa pe lórúkọ Jésù, Ọlọ́run bá mi wò sàn, Ọlọ́run bá mi wò sàn. Tá a bá tún gbé wọn dé hospital, àwọn tó wà lọ́sà pé tí a ò bá deposit, àwọn ò ní tọ́jú àwọn ọmọ yẹn. Tí a ò bá deposit, peradventure a lè lose àwọn ọmọ yẹn láti bẹ̀ nígbà tí ò bá sí care, tí wọ́n bá fún wọn ní appropriate care, torí pé facility tí wọ́n á lò fún àwọn ọmọ yẹn gan ò sí ní hospital yẹn. Then why are we disturbing ourselves? Yeah, are you still want to vote for these people again in 2023? I'm warning you now. I'm warning you now. I'm warning you now. This is just a warning. This is just a warning for you. I'm warning you. ASUU, ASUP, NASU, NASA, SARS, strike. That is what we are battling in Nigeria. We battle those that I've mentioned. Strike on NASU, strike on NASA, strike on everywhere, strike on site, strike on police, strike on everywhere. The university strike, polytechnic strike, college of education strike. They are just strike. That is what they gave us. That is what they gave us. But remember, if you think you are doing anybody fighting for this kind of people, fuck people, useless people, mad people, take a look at the mirror in front of you and look at your image. You are not deceiving anybody. You are deceiving yourself. You are deceiving yourself. Just stand in front of the mirror and look at you. You will see that you are deceiving yourself.
These people are going and moving on with your money, with something that is supposed to belong to you. They are taking it alone, and then you are still defending them. Why are you defending the evil that is killing you gradually, my brothers and sisters? Why are you defending the evil who have already doomed your life? Why are you defending the evil that already kill you? Peradventure, you are already dying slowly. It is very hard in that so-called country today to eat a three meal in a day. Why? God bless us with different mineral resources. Why we don't even use it? Why our government are so wicked? Why our government are so wicked? They don't want us to survive. They can only put us in a cage. They will put us in a cage for 4 years. After 4 years, when the election is approaching, then they will release the cage little by little to us. Now they open the border that they closed for the past 8 years. Election is far approaching. They open the border. Then you are happy that Buhari ti open border fún Yorùbá o, wọ́n ti open border fún Yorùbá o. We all forget the number of the years that this border was closed. Are we forgetting our brother and sister who lost their life in the process of opening that border by force? Are we reason at all? Are we reason? Are we reason at all? That is some question we need to ask ourselves. Are we reason? Let us use our brain. We need to reason. We need to reason. We need to reason. Where are we going to? Where are we going to? We have life, but we cannot enjoy that life. We have life. We cannot enjoy that life. We have everything, but we cannot enjoy it. Is it the kind of the life that we wanted to be continue and living? Is it the kind of life that we prayed for? Is it the kind of life that we worked for? Is it the kind of life that we voted for? We voted people in for a better life. We all remember that we are singing, "Say Baba Buhari, change." Look at the change that we are seeing now. Look at the change that we are facing now. Look at the change. I feel so bad. I feel so emotional. Is that the changes that we pray for? Is that the changes that we call this man for? But everything turned and upside down. Everything turned upside down. Life is so terrible. Life is so difficult. People find it difficult to eat three meals in a day. People find it difficult to even find a food that they will eat in a day. People find it difficult. They find it difficult. They find the life difficult. They find it difficult. They find everything difficult. They find it difficult. They cannot even compare what they are facing right now. They find it difficult. Life is so difficult. They find it difficult. They find life difficult for them. Is that what we are praying for? Is that the kind of Nigerian that both of us voting for? Is it the kind of what we are praying for? This is not what we want. We want something better. We want something different. We want something that will make us back home.
We want something that will give us the peace. We want something that will give us the happiness. We want something that will give us the joy as a nation. Nígbà tí àwọn ènìyàn bá lè jẹ ìgbádùn, tí wọ́n bá lè jẹ́ níta ibi tá a ti bí wọn, tí wọ́n bá lè fi ẹ̀dọ̀ lórí òróǹro níbi tí a ti níbi tó jẹ́ pé a bí wọn sí, àmọ́ wọ́n ṣe àtìpó lọ síbẹ̀ ni, níbi tó jẹ́ wípé a ò kàn tiẹ̀ mú àmọ́ wọn, ṣùgbọ́n wọ́n ṣe àtìpó lọ síbẹ̀ ni. Kí wá ló wá dé tí àwa gẹ́gẹ́ fún alára wa tí a ò lè jẹ irú ìgbádùn bẹ́ẹ̀? Tí irú ìgbádùn bẹ́ẹ̀ ṣé kò tọ́ sí wa nílẹ̀ bàbá wa ni? Ṣé irú ìgbádùn bẹ́ẹ̀ ṣé kò tọ́ sí wa níbi tí wọ́n ti bí wa ni? Ṣé irú ìgbádùn bẹ́ẹ̀ ṣé kò tọ́ sí wa níbi tá a ti ṣẹ̀ wá ni? Ṣé irú ìgbádùn bẹ́ẹ̀ ṣé kò tọ́ sí wa níbi tí wọ́n ti ṣẹ̀ wá wá ni? Ó tọ́ sí wa. Irú ìgbádùn bẹ́ẹ̀ tọ́ sí wa. Irú ìgbádùn bẹ́ẹ̀ ó tọ́ sí wa. Ó yẹ ká lè ní àǹfààní sírú àwọn ìgbádùn báyìí. Ó yẹ ká lè ní àǹfààní sí irú àwọn ìgbádùn báyìí. Ọlọ́run ò pe tiwa níyà. Ọlọ́run ò pe tiwa níbi. Ọlọ́run ò dá ibi mọ́ ìran Yorùbá. Ọlọ́run ò sọ pé ìyà ní ká bẹ̀rẹ̀ sí ní jẹ. Ọlọ́run ò dá mọ́ wa. Ọlọ́run dá wa láwòrán ara ẹ̀ ni wọ́n sọ. Ó fún wa ní gbogbo tó yẹ kó fún wa ká fi ṣègbésí ayé. Ó fún wa ní everything pé ká fi ṣègbésí ayé. Ó dá wa ní ọrọ̀, ó dá wa ní ọrọ̀, ó dá wa ní ọlá. Ọlọ́run yìí fún wa ní ọlá, ó fún wa ní ọlá. Ọlọ́run yìí kẹ́ wa, ó kẹ́ wa. Gbogbo ohun tí èèyàn fi máa ń kẹ́ ẹ̀dá, Ọlọ́run yìí fi kẹ́ wa. Ọlọ́run yóò fẹ́ kò fẹ́ ká lack anything. The only problem that we have, we have a bad leader. Bad leader la ní. Bad leader òun la ní. Bad leader òun ni a ní. A ò ní adarí rere ni. A ò ní adarí tó nítumọ̀ ni. A ò ní àwọn adarí tó dáa ni. A ò ní adarí tó fẹ́ràn àwọn aráàlú ẹ̀ tọkàntọkàn ni. A ò ní adarí tó dáa ni. A ò ní adarí tó dáa rárá rárá ní bó ti wulẹ̀ kó rí ni. Àwọn tí wọ́n ń darí wa ni ò dáa. Àwọn tí wọ́n ń darí wa ni ò fi wá lọ́kàn balẹ̀. Àwọn tí wọ́n ń darí wa ni wọ́n ń gbé ẹ̀mí wa gbóná. Àwọn tí wọ́n ń darí wa, àwọn ni wàhálà àti ìṣòro wà.
Ẹ jẹ́ kí n sọ fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí pé
Let me declare unto this nation,
orílẹ̀-èdè yìí ní ìdí àdúrà fún àṣeyọrí rere.
The nation needs prayer for achievements.
Gbogbo yẹn rí bẹ́ẹ̀ kí n gbọ́.
The nation needs prayer for great achievements.
Gbogbo ọmọ Ọlọ́run pátá,
And all the children of God,
ẹ má jẹ́ kí àárẹ̀ àdúrà ó mú yín.
Don't be weary in praying.
Ṣé rí gbogbo irọ́ kẹ̀kẹ́ tí ń bọ̀ yìí?
All the evil that is approaching
Ẹ̀tàn ló kún abẹ́ rẹ̀.
is full of deceit.
Ẹ gbọ́ mi dáadáa. Ẹ gbàgbé ọ̀rọ̀ gbogbo àwọn kan ń gbégbá ìdìbò pírẹsidẹ́ǹtì, kò lè ṣẹlẹ̀. Wọ́n ti ń dáwọ́ Tinubu kó dúró. Kò sí tó jẹ́ Ọ̀ṣínbàjò, wọ́n pa gbogbo ẹ̀rẹ́ gbẹ̀yìn.
All will be cancelled at last.
Wọ́n kàn fẹ́ divert attention everybody.
They are just trying to divert the attention of people.
Ohun tó fẹ́ ṣe wà nínú tí wọn ò tí ì gbé jáde.
They have their intention which is yet to be exposed.
Wọ́n sún ìdìbò tó ń bọ̀ yìí gbẹ̀yìn ní.
They will postpone the election.
Ọ̀rọ̀ Olúwa ni mò ń sọ fún yín yẹn.
That is the word of God.
Ohun tó wá kéèmí rẹ̀ rèé.
And this is what we need to do.
Àwọn tó ń ta àwọn ènìyàn pé kó lọ gbé àpótí ìdìbò gbogbo ní àyíká àti agbègbè. Wọ́n kàn ń tàn wọ́n.
They are just deceiving people to contest for the post that they intend to do.
Àwọn dẹ̀ ń bá iṣẹ́ ibi kan lọ ní abẹ́lẹ̀.
And underneath, they are perpetrating
Ṣé oníṣẹ́ ibi tó ń bá lọ ní Nàìjíríà lábẹ́lẹ̀ ní Nàìjíríà yìí?
The evil they are perpetrating underneath,
Ìdáhùn àdúrà èmi pẹ̀lú rẹ kò ní jẹ́ kí iṣẹ́ ibi yẹn ó láṣeyọrí rere.
And our prayers will not allow it to succeed.
Níjọ́sí mo sọ gbogbo ohun tí Olúwa tẹnu mi sọ ló ṣẹ.
I have told you what the Lord has informed me, and it has come to pass.
Eléyìí tí mò ń sọ yìí, mi ò bẹ́ẹ̀ mi ti sọ, mi ò mọ̀.
And I don't know if other people have said this.
Ẹ̀rọ Ọ̀ṣínbàjò, k'Ọ̀ṣínbàjò mọ̀ wulẹ̀ bá Tinubu jà, kí Tinubu mọ̀ wulẹ̀ bínú sí i. Wọ́n fẹ́ fi wá ìjà ara yín kí àwọn èèyàn lè mú ojú kúrò lọ́rọ̀ ohun tí wọ́n ń múra lábẹ́lẹ̀.
They are just setting you up so that people will focus on you and they will not focus on what they intend to perpetrate underneath.
Ẹ sì gbọ́ kí wọ́n máa gbọ́ mi ní gbogbo tó bá wà. Kò sí ìmúra tó lè múra láti dojú orílẹ̀-èdè Nàìjíríà délẹ̀ tí Ọlọ́run máa gbà.
And there is no preparedness which they intend to torpedo this government that the Lord will allow. It will never happen.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ lọ ń gbàdúrà àgbàwẹ̀. Eléyìí ni kò jẹ́ ààrẹ, tòun ní afẹ́ kò jẹ́ ààrẹ àti ní ìmẹ̀ ní Yorùbá. Bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ gbà, kò síbi tẹ́nìkan lọ.
None of them will be elected.
Òfo ló wà mẹ́ẹ̀kejì ọjà.
It's empty, barren.
Ṣé rí, wọ́n máa gbé nǹkan kan kalẹ̀.
They will now establish something
Wọ́n nítorí náà á tún sun.
that they will postpone it.
Ká tó sọ àwọn tó ti kú nínú àwọn tó ń gbégbá àdìbò, wọ́n kú.
And before they postpone it, all those they intend to kill, they will kill them.
Àwọn tó lórúkọ kó tún kú dànù. Àwọn tí ó pa wọ́n ti mọ̀ wọ́n.
Those who will kill them knew them.
Ṣùgbọ́n kí ló kàn mí, kí ló kàn ọ́ báyìí?
But what affects each and every one of us is prayer.
Àdúrà. Torí àwọn tí ń tan ni.
Because the deceivers, they knew those whom they want to kill, and they know what they are doing underneath.
Wọ́n mọ àwọn tó fẹ́ pa. Wọ́n mọ ohun tó fẹ́ mú jáde. Ẹ fi etí sí mi dáadáa.
Listen to me attentively.
Má mú ẹlẹ́sìn kejì Islam, má mú lọ́tàá, kì í ṣe ọ̀tá rẹ.
Don't say that the Muslims as your enemy. They are not.
Wọ́n ò jàjà ẹ̀sìn.
They are not fighting for religious war.
Ìjà tó ń bọ̀, ogun tí wọ́n ní wọ́n múra rẹ̀.
The war they claim they are preparing for,
Wọ́n fẹ́ gba nǹkan oní nǹkan ṣe tí wọ́n ní.
they are just pretending.
Léyìí tí Ọlọ́run ò lè fọwọ́ sí láéláé.
And the Lord will never partake in such.
Olúwa ń gbọ́. Kò lè fọwọ́ sí láéláé.
The Lord will never stand it.
Bí ọ̀rọ̀ tí mo sọ ní gẹ́gẹ́ ọdún kan sẹ́yìn àbólé. Mo ní Sunday Ìgbòho yóò jáde láyọ̀ àti kíni. Ó dẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà. Èyí tó kù tó ti àwọn àwọn báyìí, ẹ̀rí mi tó mo tún sọ lónìí. Ṣùgbọ́n ohun tó kàn mí rè. Ohun tó kàn ọ́ rè.
Need to do. This is what we all need to do.
Ẹ jẹ́ múra sí àdúrà sí dáadáa.
Let's continue to pray further.
Ṣé a rí gbogbo àwọn apanita tí wọ́n fi sọ̀dún káàkiri Nàìjíríà yìí?
All the kidnappers that are established in all the
Ọlọ́run ogun Sinakẹ́rùbù.
The Lord of the battle of Sennacherib.
Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run lágbàáyé.
Listen to me, all the prophets in the world,
Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin àlùfáà Ọlọ́run lágbàáyé.
all the pastors that are divinely ordained.
Bí a bá rí ẹnikẹ́ni nínú yín
If there is anybody among you
tó bá ń sọ tẹ́lẹ̀ ogun tí ò sọ ọ̀nà àbáyọ,
that is professing war and is never way out, you are not called.
ó yìí ṣe ẹni ìpè. Ẹni ìparun ni ọ́.
You are for destruction.
Ọ̀nà àbáyọ wà.
There are way out,
Ogun sì ń bọ̀.
and war is approaching truly.
Ogun.
Ẹni sọ wípé ọ̀nà àbáyọ wà, àmọ́ ogun sì ń bọ̀. Ọ̀nà àbáyọ wà, àmọ́ kí ni wọ́n pè é? Ogun sì ń bọ̀. Ọ̀nà àbáyọ wà lótìtọ́, ọ̀nà àbáyọ wà, àmọ́ ogun sì ń bọ̀. Ha, a ó padà wá complete. Ah. Ogun ń bọ̀ o, ogun ń bọ̀ lóòtítọ́. A lè sọ ọ́ kẹ́ ẹ má gbà báyìí, a sì lè sọ ọ́ kẹ́ ẹ gbà pé n ta ń sọ kò sí rọ́ńbẹ́, wípé lóòtítọ́ lóòtítọ́ ó ṣeé ṣe kí ogun kó dé.
Kí wá ní tí èmi àti ẹ tá ń prepare fún? Kí ni tí èmi àti ẹ tá a múra dè pé ṣé tí ogun yìí bá dé, ṣé ó lè ṣé kò ní bá èmi àti ẹ lójijì? Ẹ wò ó, fúù, kì bá dá kémi àti ẹ ká gbọ́, kì bá dá kí èmi àti ẹ mọ̀ wípé bí wàhálà yìí bá dé tán, ó ṣeé ṣe kí agbára wa kó má kà, torí pé we didn't prepare for it. It is true that we don't want war as a Yorubas, but that Yoruba's name, we need to keep it aside now. Let us use our origin name, our identity name, Ọmọlúàbí, the son of the source. Ọmọ tí lúàbí, ọmọlúàbí, ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká múra gidi o, ẹ jẹ́ ká múra. Kì bá da ká múra. Àwọn kan wà lónìí tí wọ́n fi jẹ oyè àwòdì, àmọ́ tí wọn ò lè gbádìyẹ. Kódà Ifá jẹ́ kó yé wa pé wọ́n tún dalẹ̀ Yorùbá ni. Àwọn tí a ń rí gẹ́gẹ́ bí aṣíwájú lókè, bí jagunjagun aṣíwájú lókè, níṣẹ́ ni wọ́n tún padà wá dalẹ̀ Yorùbá, tí àwọn gan ò sì lè búra ẹ̀, tí wọn ò sì ní tí wọ́n lè fi búra ẹ̀ rárá, torí pé wọn ò ní lè fẹ́ rí èpè ọ̀hún. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n kọ́ lónìí, ọ̀rọ̀ tí wọ́n ń bọ̀ lọ́jọ́ míì. A máa wọ ọ̀dọ́. The most important, it is youth, because youth will be the victim of this issue. Youth of nowadays, àwa youth la ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Àwa youth la gbọ́dọ̀ mọ̀ wípé a ò gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Àwa youth ló yẹ ká náà pé àníṣe ohun tá à ń fẹ́, òun náà ní Yorùbá Nation. Youth ẹ tá à ń fẹ́ ní Yorùbá Nation. Kò yẹ kí àwa tá a jẹ́ ọ̀dọ́, kò yẹ kí a lè yí ìpinnu wa padà, kò yẹ ká lè yí mindset wa padà, kò yẹ kọ́kàn wa lè yí padà lérí tá a nígbàgbọ́ nínú ẹ̀, kò yẹ kí ọkàn wa lè yí padà nínú táwa youth ní tá a believe pé àníṣe ní táwa ń fẹ́, òun náà ní Yorùbá Nation. Tí àwa tá a jẹ́ ọ̀dọ́, tí a bá ti dó pé ní tá a fẹ́ yìí, òun náà ní Yorùbá Nation, tí a sì jẹ́ kí ọkàn wa kó dúró lórí Yorùbá Nation ọ̀hún, mo rò pé kò sí ohunkóhun tó yẹ kó lè bà wá lẹ́rù mọ́. Mo rò pé kò sí ohunkóhun tó yẹ kó lè ṣe ìbẹ̀rù fún àwa youth mọ́. Mo rò pé kò sí ohunkóhun tó yẹ kí àwa youth tó yẹ ká lack, torí pé ohun tá a fẹ́ ó ti wà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ àwa youth dẹ̀ ní ẹ̀tọ́ láti bẹ́ òfin láti dìbò fún ẹni tó wù wá. Kò sẹ́ni tó sọ pé ìwọ youth náà ò lè láṣeyọrí. Kò sẹ́ni tó sọ pé ìwọ youth, ìwọ gan ò lè jẹ president. Ẹ̀ẹ́n, ta ló sọ pé youth kò lè jẹ president, youth ò lè jẹ governor, youth ò lè jẹ anything? So kí wá ló wá dé tá a fẹ́ máa fi àwọn wọ̀nyí, tá a fẹ́ jẹ́ pé àwọn ni ká máa rule wa, ká máa fi wá ṣeré? Ẹ́n, kí ló dé tí àwa youth ọ̀dọ́ òní tá a dúró gírí? Ẹ́n, a ní agbára lọ́wọ́. We have that power láti lò. A ní agbára yìí gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ọlọ́run fún wa ní agbára láti lò. Ọlọ́run kẹ́ wa pẹ̀lú agbára. Ẹ̀yin ọ̀dọ́, ẹ́, àwa youth, a ní àǹfààní. Ọlọ́run fún wa ní gbogbo nǹkan wọ̀nyí. Kí wá ló wá dé tá a fẹ́ lò ó? Ẹ̀yin tí ẹ ń wò wá lórí Facebook, ó dàbẹ̀ ni pé a ṣẹ̀ṣẹ̀ sort ẹ̀ out ni. Tó bá ti ṣiṣẹ́ lórí Facebook, a máa rí wọ́n sìn yìí. Ẹ̀yin tí ẹ ń complain wípé ẹ ò rí wa wò ní orí Facebook, a ti ń try láti sort ẹ̀ látàárọ̀, but tí mo ṣe ń sọ yìí, ó ṣeé ṣe kí ó ti wọlé. Ẹ yẹ̀ wò. Ẹ̀yin tí ẹ bá ń wò wá lórí Facebook, ẹ dákun, ẹ bá wa yẹ̀ wò báyìí, ẹ bá wa yẹ̀ wò báyìí. Tí ó bá ti ṣiṣẹ́, ẹ bá wa yẹ̀ wò. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. À ń sọ fún àwọn ọ̀dọ́, Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ń jáde yìí wípé kí ẹ̀yin ọ̀dọ́ pé kẹ́ múra kalẹ̀ pé ogun tó ń bọ̀ yìí, ọ̀dọ́ gbọ́dọ̀ múra. Àwa ọ̀dọ́, a ò gbọ́dọ̀ jẹ́ kí ogun yìí kó kó wa lẹ́rù. Àwa ọ̀dọ́, a ò gbọ́dọ̀ fi àyè gba àwọn wọ̀nyí. A ò gbọ́dọ̀ fi àyè gbà wọ́n kí wọ́n rí wa kó lẹ́rù. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ sa ipá àti agbára tọ́lọ́run fún wa láti rí pé a ò jẹ́ kí àwọn wọ̀nyí kí wọ́n kàn molest wa, kí wọ́n kàn dump wa, kí wọ́n kàn use wa for nothing, because tí a ò bá múra, àwọn wọ̀nyí ṣetán láti lò wá nílòya, wọ́n ṣetán láti fìyà jẹ wá, wọ́n ṣetán láti dà wá láàmú, wọ́n ṣetán láti fi ìyà tí ó tọ́ jẹ wá. Kí wá ló wá dé tí a ò gbọ́dọ̀ múra? A gbọ́dọ̀ rí wípé a ò jẹ́ kí ọwọ́ jà wọ́n wọ̀nyí. A ò gbọ́dọ̀ jẹ́ kí ó dọ́dọ̀ wá. A ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí wa lò gẹ́gẹ́ bí ẹrú. Kí ló dé tí àwọn ọ̀dọ́ tí a ò lè dìde ká sì gbára wa kalẹ̀ lọ́wọ́ oko ẹrú? Ṣebí ọ̀dọ́ náà ni wọ́n ń lò, kì í ṣe àwọn ọmọ tiwọn ni wọ́n ń lò. Àwa ọ̀dọ́ ni wọ́n ń lò. Wọn ò kóbọn fún àwọn ọmọ tiwọn, wọn ò ní kí àwọn ọmọ tiwọn, wọn ò ní kí wọ́n lọ máa gbébọn. Àwọn ọmọ tí wọn ò lọ́jà, wọn ò rán àwọn ọmọ tí wọ́n ń ṣe dé tòrútòrú. Àwa ọ̀dọ́ ni wọ́n rán. Ọ̀dọ́ tó ní ọmọ, ọ̀dọ́ tó ní aya, ọ̀dọ́ tó ní ìyàwó, ọ̀dọ́ tó ní ẹbí ni wọ́n ń lò. Kí ló dé tí wọn ò lè lo àwọn èèyàn tiwọn? Kí ló dé tí ẹbí tí wọn ò lè lò ó? Kí ló dé tí wọn ò lè lo àwọn ènìyàn tiwọn? Kí ló dé tí àwọn ènìyàn tiwọn tí wọn ò lè lò? Ó ṣe jẹ́ ọ̀dọ́ ni wọ́n ń lò. Àwọn ọ̀dọ́ yìí gẹ́gẹ́gẹ́, we have a long way to go to make sure that these people, they don't use us again. I've read one article. They are giving themselves their children to marry. They school in abroad, they work in abroad, they, I mean, they give birth in abroad, education in abroad. Even though they wanted to treat just that headache, they go to abroad. They have a best education in UK, in US, in Canada. But you as a youth of talk, they can never give you their daughter to marry. They can't. Over 100 private jets was came to a marriage. You are not invited. I was not invited. But when election is coming approach, they come with a loaf of bread and said, you have to vote for them. When the election is fast approach, then they will come to you, give you small rice, give you big rice, give you small rice to eat without your Look at it. I did a video just now. I did a video. I went out. I will show that video now. I went out. Then you can see what this government is providing for those who are fasting. I will try as much as possible if I can bring the video in. You will see what this government are giving to the people. Let me see if I can bring the video in. You will see the rice they give to us. They didn't give us useless rice. The water, the everything is there. But kí ni wọ́n fún wa? If you remember, mi ò tí ì tí mo bá wa bá Tinubu o, because I'm still coming back to him. Mi ò dẹ̀ ṣe tán láti wá bú. But there is one man who released a video, who released a clip tó ní wípé gbogbo ọmọ Yorùbá, kí ló dé tá ń dìtẹ̀, tá a fẹ́ kí Tinubu débẹ̀, tá ń dìtẹ̀? Bóyá kí ẹnìyẹn lọ jókòó kó wo ohun tí Tinubu ń ṣe, because ó dàbẹ̀ ń pẹ́ nìyẹn kò rí na. Maybe that person doesn't even see it clearly, because tó bá ń sọ̀rọ̀ nípa kílèyàn Yorùbá ni ẹni tó bá fẹ́, ẹni tó bá tara lé ẹ̀ lọ́pọ̀ kò ní rírà tó bá dọ̀ wọ́n. Wàhálà ṣẹlẹ̀ ní Kaduna, ní Kano. Tinubu lọ́bẹ̀ nígbà tí ní jó tó jó shop. He gave them ₦50 million. Mo fẹ́ kẹ́niyẹn kó máa kà ó dé ní. A week later, ọjà Gbági nìbàdàn jó. Ẹjọ́ ẹni yẹn o, how much Tinubu give them in Gbági nìbàdàn? After 2 weeks later, custom also came to that Gbági nìbàdàn and started closing somebody all the shop, take their properties. Ọjà tí wọ́n ti kó wọnú ọjà. I've never heard it in my life. Custom can only stop the goods that is coming from the border, but whenever the good is entered that market, they sold it out. Custom don't have the right to seize that good anymore. Do you forget that Last year, this same custom went to the Gbagi in Ibadan and closed some shops, took the money, over millions of naira. Someone was kept inside the shop. They took it also. They took their rice, they took their beans, who has already been sold to them. I don't think that person see that. And then when the issue of Boko Haram attacking the train, the same this Tinubu Tinubu go to Kano again and solicit with them. A week later, there is a fire in Lagos market. We did not hear any comment from Bola Ahmed Tinubu. We did not even hear any sympathized comment. Even though Bola Ahmed Tinubu medias, I mean, kí ló ti máa ń pè wọ́n, media adviser, did not even say anything that Bola Ahmed sọ pé ká kí àwọn ará Èkó pẹ̀lú tó ṣẹlẹ̀ sí wọn yóò Ọlọ́run àṣírí. No. But now, do you see? Maybe you have never seen the video. I will be able if I can show it. Bola Ahmed Tinubu also go to that same Kaduna, same Kano, with 10 trailer full loaded of beans and rice to distribute to them. Full loaded with beans and rice to distribute to people of east side, people of northern side. He didn't go to the east to distribute to them. He didn't go to the west to distribute to them. Youth of west, youth of the east, what they gave to you, they gave you the loaf of bread. I will show you that bread they used to give you, and then with small money, they will say, "Go and kill yourself." They did not give you bag of rice. They did not give you bag of beans. They did not give you the money. They did not come to your house and visit you when Boko Haram killed you, when Boko Haram destroy your property, when Boko Haram set your place ablaze. They did not. And then a very stupid and lunatic person who called himself Akewi now coming out and starting ranting that we should vote for Tinubu. Ọmọ Yorùbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ọmọ Yorùbá ló ń gbára wọn, ọmọ Yorùbá tó bá ń jẹra wọn lẹ́sẹ̀ nígbà tí òun náà ṣe dáadáa ń kọ́ ṣe bí Yorùbá náà sọ pé tí o bá tara lé ẹ lọ́pọ̀ òun ríra tó bá dọ̀ wọ́n. The same Yorùbá ọlọ́mọ tó bá ti sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́. Are you forget all this proverb? Ọmọ tó bá ti sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́. When you neglect your people, when you neglect your family in time of the needs, you disown them. Then in time of your need, they will do the same thing to you. That is trade by pattern. They will neglect you. They will just look at you as if you are not exist at all. Then why are you blaming Yoruba for something that somebody caused? Do you want Yoruba to be a slave of someone forever and never? Or we don't think, or we don't have sense? Because someone will just come and molest us and say, "This is what you need to be doing, this is what you need to be doing." For what reason? On what condition that you should be a slavery forever? You be a slavery to the Fulani. You still be a slavery to your own personal, to your own blood brother. What a kind of nonsense is that? We all need to rethink. We all need to rethink. It's seriously, we all need to rethink. How many people will eat this loaf bread? I'm coming. If I can bring the video in, you will see what this country gave to the people who are fasting. Then from there, I'm coming back to the, you will see it. We are just making mouth, talking nonsense, disgracing, and then talk, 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 talk. Is that the way we will end up this thing? Is that the way everything will end up? We will just be a slavery of someone. We cannot be able to fight for ourselves. We just have we know to complain. Then everything you take it. You don't need to complain. Why? We have to complain. We have to. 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 This life is not balanced. People are crying. People are crying. People are crying. They have nothing. They have nothing again. Even though to eat three meals in a day has become a difficult thing for them. Then what are we talking about? Are we continue to move on with this? Are we continue to go with this? Are we continue to stand looking ourselves as things is better? But we know quite alright that things are very, very worst.
YouTube channel and click the bell to be notified when we post new videos.
Tá à ń wá nínú Yorùbá Nation ṣe yí nígbà tí country wọn máa ń ṣe àánú, wọ́n máa ń rí àánú gbà, tọ́lọ̀ máa ń bless the country bẹ́ẹ̀. Country táwa yìí, country tí a sálẹ̀ ní kódà gbọ́dọ̀ gbà pé nígbà tí wọ́n béèrè owó lọ́wọ́ Ọbásanjọ́, ó ní pé there is nothing good tó lè come out ní ìlú asálẹ̀. Ẹ wá wò lónìí, ìlú asálẹ̀ ọ̀hún, ó náà ní the second home fún àwọn ọmọ Nàìjíríà lónìí. Wọ́n ṣe wá jẹ́ lásálẹ̀ tó wọ́n ń ṣe àánú lọ́pọ̀lọpọ̀. Àsìkò Ramadan táwa yìí, àfihàn tó bá jáde, tó bá lọ gbà á, òun náà ni wọn ò ní fún. Ìwá ṣe pé yẹn náà ó dàbí tí gọ́ọ̀mẹ̀ntì wọ́n bọ́ odidi ìlú. Kò sí gbogbo central mosque tó wà ní ìlú yìí pátápátá, ní gbogbo seven emirates ó ní wọ́n ti máa ń pín oúnjẹ. Wọ́n wá ní pín oúnjẹ kí wọ́n pín oúnjẹ ránu, wọn ò ní pín oúnjẹ ránu. Kódà tí ẹ bá wo ẹ̀yìn ní ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti gba àwọn nǹkan wọ̀nyí lẹ́wọ̀n tó wà ń bẹ̀ yìí, wọ́n à ní pín oúnjẹ ránu. Ibi tí wọ́n dẹ̀ ti ń pín, ẹ wò á ní kámẹ́rà ní gbogbo ní kámẹ́rà kankan ṣú àwọn èèyàn. Ẹ bá mi ṣú àwọn èèyàn bí wọ́n ṣe tó lọ yẹn, ẹ bá mi ṣú ẹrú bí àwọn èèyàn ṣe ń gbà, ẹ bá àwọn èèyàn ṣe tó lọ tí mọ́tò bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe máa tò tí wọ́n ṣe máa gbà á. Kí wá ló wá wà nú ẹ̀? Tí n bá wá sí i pé kí ni tó wà nú oúnjẹ yìí, ẹ̀yin dá wá surprise pé kí ni tó wà nú ẹ̀. Ohun tó wà nú ẹ̀, ohun tó jẹ́ wípé tí wọ́n bá gbé fún yín, tẹ̀yìn gan bá rí i, inú yín ó dùn wípé kì í ṣe eléyìí tí wọ́n á lọ mú búrẹ́dì, tí wọ́n á mú búrẹ́dì, tí wọ́n á ya orí Tinubu sí, tí wọ́n á lọ gbé wáìnì, ìgò wáìnì, tí wọ́n á ya orí Amósùn sí ìgò wáìnì. Can you imagine? Àwọn olórí, àwọn tí Ọlọ́run ò fún ní ọpọlọ ẹ̀dá, nígbà tí ẹ rúùlù tẹ fẹ́ pé búrẹ́dì lè wá lọ fún àwọn aráàlú. Eléyìí wọ́n á dúró, eléyìí kí wọ́n ṣe lásìkò Ramadan. Àsìkò Ramadan yìí, ẹ jẹ́ ká kún oúnjẹ fún àwọn èèyàn wa, kákan tí ẹ̀ràn wọn lọ́kàn wọn àárín màá sí oúnjẹ ọ̀hún sí. Ẹ bá wájú mi, àwọn èèyàn kan ni wọ́n ti gba tiwọn yìí. Kò sí everybody olóní right láti gbà á. Kí ló dẹ̀ wà nú ẹ̀? Wọn ò ní sọ wípé bóyá ẹ ti gbà á. Wọn ò ní sọ wípé bóyá pé o jẹ́ Christian àbó jẹ́ Muslim. Wọn ò ní sọ yẹn. Wọ́n máa fún yín. Ìwọ tó bá jẹ́ Christian, ìwọ tó bá jẹ́ Muslim, wọ́n máa fún yín. Ẹ wá wo tó wà nú ẹ o, ohun tó wà nú ẹ rẹ o. Mo fẹ́ sí o. Ẹ wá wo tó wà nú ẹ. Ẹ wá wo tí àwọn tí wọ́n pera wọn ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wo tí wọ́n pín fún wa o. Ṣe ti ní báyìí? Ẹ wọ́n tún ṣe package ẹ̀, wọ́n package ẹ̀ tó jẹ́ wípé a ṣe é gbé fún ẹnì kọ̀ọ̀kan wa láti gbé, kò ní nira fún wa láti gbé. Sílẹ̀ táwọn èèyàn wa tó tí wọ́n máa lura wọn o, wọn ò ní lura wọn o. We are more than thousands there. Everybody ẹ máa tó, ọlọ́pàá máa tó tì í, ọlọ́pàá nípa dẹ̀ máa gba tiẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹni máa lọ gbé o, kò sí bribe o. Ẹ wá omi ní, wọ́n máa fún yín lómi. Ẹ àti bómi ṣọ̀tá, àti bómi bínú. Ẹ gbé kámẹ́rà ẹ̀ fún so àti bómi ṣọ̀tá, àti bómi bínú o. Ẹ wo mi lẹ́wọ̀n yìí, wọ́n á fún yín lómi nígbà tí ẹ bá mú mi. Báwo lọ́kọ́ ló ṣe máa ń bá mú mi? Ah, only you collect two. Hey, Sajid, only you two. Wàhálà good. Now ẹ wá wò ó, wọ́n á fún yín ní date ìyẹn èso tí Anabi Muhammad sallallahu alaihi wasallam tó ní ká máa yàrá gbàwẹ̀. Wọ́n á fún yín ní date. Ẹ wọ́n á fún yín ní milk tí wọ́n pè ní laban. Wọ́n á fún yín laban. Ẹ wá wo tó wà ní oúnjẹ yìí, mo máa open rẹ̀ fún yín sìn tẹ́ ẹ máa rí. Ẹ jẹ́ kí n farabalẹ̀ open rẹ̀ fún yín kẹ́ ẹ rí, kẹ́ ẹ wo tó wà ń bẹ̀ pé ṣé rice abọ́ kan ni wọ́n yán eléyìí táwọn kan lọ yán rice abọ́ kan tí wọ́n yán sínú oúnjẹ fáwọn èèyàn. Ẹ wo oúnjẹ tí kọ́ńtì máa fún over millions yẹn ni o, millions tí wọ́n àdẹ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. It is government property ni. Wọ́n ti ní wọ́n ní half pé ìwọ tó bá ń kó fẹ́ lọ́wọ́ sí tá à ń ṣe yìí, dákun bọ́bá fowó síbẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa dá sí i, wọ́n lọ fowó síbẹ̀, gọ́ọ̀mẹ̀ntì àdẹ̀ lówó yẹn bó ṣe yẹ kí wọ́n lò ó. Ẹ wá wo tó wà níbí. This is the reason why ta sọ pé a need the Yorùbá nation. Kò sí nǹkan méjì, torí ká lè bá àjẹgbádùn eléyìí táwa gan jẹ lókèrè ni. Ẹ wò ó, mo fẹ́ sí kẹrí. Ẹ wò ó, ṣe rí tó wà ń bẹ̀? Kì í ṣe pàwọ́ wọn rice o, kì í ṣe palábà rice ló wà nú ẹ o. Tí mo bá rọra fọwọ́ rí báyìí, wò ó, ẹ wá wò ó, ṣé ti rí? Kì í ṣe palábà. Ẹ wò ó, ẹ wo dídí, ẹ wo tí wọ́n gbé sí. Ẹ wo, almost like a chicken, half of chicken olówó à ń bẹ̀, half of chicken olówó à ń bẹ̀. Kì í ṣe palábà rice ìjọba ẹ̀sẹ̀ lè jẹ. Bí wọ́n ṣe máa pín fún everybody nìyẹn. Wọ́n ṣe máa fún o, bí wọ́n ṣe máa fún everybody òun lẹ ti rí. Òkú wa ló wá dé tí àwa náà tí a sọ pé à ń wá òmìnira bẹ́ẹ̀ bó ṣe ní àwọn ìlú kọ̀ọ̀kan nìyẹn. Nígbà palliative, bí wọ́n ṣe fún wọn kọ̀ọ̀kan náà ní palliative food nìyẹn. So tí a bá wá jókòó, Ká ronú ara wa, àwọn ọmọ Oòduà, pé kí la fẹ́ ṣe. Tá a bá dó ti wípé one Nigeria, one Nigeria, àti àyẹ̀ kò lóko ẹrú nìyẹn. Ó sì yẹ ká bọ́ kò lóko ẹrú, ó yẹ ká bọ̀, torí pé irú àwọn àǹfààní báyìí ó ní a ó rí. Eléyìí sauce ni, tó bá wù mí mo lè lò ó, báwo lè má lò ó. Tòmátò, ata, àlùbọ́sà òní wọ́n lọ papọ̀, òun náà fi ṣe sauce ẹ̀. Ẹ̀yin náà tún wò, wọ́n fi ọsàn síbẹ̀, wọ́n fọsàn sí pé tí ẹ bá jẹ́ mú. Ẹ wo bí wọ́n ṣe pack nǹkan ẹ̀ tí ò dẹ̀ nira rárá rárá. So kí wàá la wá ń sọ pé gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká mọ̀ pé kò sí ẹnikẹ́ni tó lè ṣe é. Àwa fún alára wa la lè tún ìlú wa ṣe, kò sára tó bá wa ṣe o. Àwa fún alára wa òun náà ni bí wọ́n ṣe máa pack ẹ̀ fún ilé yìí. Àwọn kan ní wọ́n donate kìíní bẹ́ẹ̀ iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn ni bí wọ́n ṣe máa pack ẹ̀ òun náà lẹ́nu ẹ̀ tún pack ẹ̀ padà báyìí. Ẹ bá tún ti rí báyìí, ó tún ti di papọ̀ báyìí, ẹ ti rí báyìí bí wọ́n ṣe máa gbé fẹ́ni kọ̀ọ̀kan lélẹ́yìí. Kí wàá ló wá dé ta sọ pé ẹ fẹ́ Yorùbá Nation? Ẹ jẹ́ má jẹ́ ká ṣe irú àwọn ọmọ yìí. Ẹ ní àfẹ́ Yorùbá Nation, ọ̀nà ẹ jẹ́ ká kàn tẹ̀ tí kankan wò ó. A ní minister of works, níbo ni iṣẹ́ tí wọ́n ṣe wà? A ní minister of education, ọmọ ẹ̀ mélòó ló wà ní yunifásitì ní Nàìjíríà? Nígbà tí minister of education tí ò bá lè fún ọ, tí ò bá lè fi ọmọ ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ tó bí, tí ò lè ní kó lọ sí yunifásitì Nàìjíríà, tó ní kó máa lọ sí yunifásitì ní Áfíríkà, ní Amẹ́ríkà, báwo ló ṣe fẹ́ ṣe ètò ẹ̀kọ́ tó ṣe fẹ́ da? Nígbà tí minister of works, nígbà tó nǹkan kò lè fún yàn ṣẹ́ tó yẹ pé àwọn ará Amẹ́ríkà ló ń fún níṣẹ́, ọ̀nà àti kówó jẹ, báwo náà ṣe fẹ́ ṣe tó fẹ́ da? Ẹni tó jẹ governor lẹ́yìn lórí, ó dọ́mọ ẹ̀ mélòó ló fi sí school tó dán ní Nàìjíríà? Kò ní ṣe bó ṣe fẹ́ da. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a fi jẹ́ wípé kí wọ́n dìpò kan mú, ipò kan mú lórílẹ̀ Nàìjíríà yìí, nígbà tó jẹ́ pé ipò tí wọ́n dì mú, àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ ò practice ipò yẹn, kò sáwọn èèyàn wọn ń bẹ̀, àwọn èèyàn wọn ò sí, àwọn ọmọ wọn ò sí ń bẹ̀. Sọ fún àwọn ṣẹ̀fẹ̀ dá òun náà lè ṣe máa rẹ́mi ká dédé dìde ta ni wípé ẹ̀yin tó wá sọ pé ẹ̀yin kí Tinubu má jẹ, kò sẹ́ni tó sọ pé kí Tinubu má jẹ president. Opinion Tinubu ni pé kó láti jẹ, ṣùgbọ́n ẹ̀ lè force wa pé dandan ká dìbò fún Tinubu. Opinion tiwa ní káwọ́ pé ṣé Tinubu ṣàlẹ̀ dìbò fún? Because ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló wá sọ pé ah, kí ló dé, ṣebí Tinubu ṣe bọ́ ọmọ wa ni. Mo fẹ́ bi àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ àtẹ̀yìn tí mo fẹ́ bi léèrè ìbéèrè kan. Nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní Kaduna, Tinubu lọ bẹ, ó lọ fún wọn ní ₦50 million. Ẹ jọ̀ọ́, nígbà tí iná jó nìbàdàn, ní ọjà Gbági nìbàdàn, èló ní Tinubu fún àwọn ará Ìbàdàn? Àwọn tó wà lọ́jà Gbági ló fún wọn? Yorùbá ní pé tá bá tara ẹni lọ́pọ̀, a ò ní ìlà tó bá dùn wọn. Tinubu ti ta ìran ẹ̀ lọ́pọ̀, so ẹ wá dásìkò sí i, ẹ fẹ́ kí ìran ẹ fẹ́ kí wọ́n dìbò fún. Irú ẹ̀yin tẹ̀ ń sọ́dọ̀ ẹ̀gbọ́n òpònú ni yín, because nígbà tí èèyàn mú tó yàn mú tó mú sàárè òbí ẹ̀ tó ń bà á jẹ́, ẹ wá ní kò ní bàṣẹ́ náà jẹ́. Ok, plane já àbí train, àwọn Boko Haram wọ́n jíyàn gbé, train wọ́n pààyàn, Tinubu tó kọrí sí Kaduna, ó lọ kí wọn. Ẹjọ́ ìjàmbá tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ebi ọjọ́ gangan ní lódìdí ọjà lójó lẹ́kọ̀ọ́, ṣé Tinubu lọ́bẹ̀? Kò lọ́bẹ̀, torí kò pé àwọn ọmọ ìyá òun, àwọn tó jẹ́ Yorùbá fún Tinubu ò pé ọ̀tá òun ni. So kí wàá kí náà dá wa láàmú? Opinion ẹni tó bá lè lọ kó máa lọ. Opinion tiwa gẹ́gẹ́ bí ọmọ Oòduà, gẹ́gẹ́ bí ọmọlúwàbí tí wọ́n bí ire tí kì í sọ máa lè, opinion tiwa ni pé a ní kẹ́ni bọ̀dọ̀ bá fẹ́ jẹ gómìnà kó má lọ jẹ gómìnà, ṣùgbọ́n ní tiwantiwa a dìbò kúrò kí bàbá wọlé kó mọ̀ wulẹ̀ sí ẹ̀ka sílẹ̀ Yorùbá kádàrá ẹ̀ ní wọ́n pé àwọn Yorùbá wọn àdìbò fóun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, kò sí tó ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbà tí ò sí bẹ́ẹ̀ gan, ó gbé 50 million, ó gbé lọ Kánò, ó gbé 40, ó gbé lọ sóòkò sílẹ̀ ìbàlẹ̀ gbé wá. Tá a bá dìbò fún yàn bẹ́ẹ̀, kò sí tó kàn wá, ṣùgbọ́n opinion ẹ̀ òun nìyẹn. Now ẹ wá wò ó pé kí Ọlọ́run ọba ó ràn Oòduà lọ́wọ́. Ìbá da púpọ̀ kẹjẹ ká fara mọ́ òmìnira ilẹ̀ Oòduà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o, Ọlọ́run yóò wà pẹ̀lú wa o, àdúrà ó sì gbà o. Òmìnira ilẹ̀ Yorùbá, mo fẹ́ kí ìwọ àti ọ̀dọ́ tó lóṣèlú fẹ́ lò, rántí pé tí wọ́n bá lò ẹ̀ tán, wọ́n máa dán pẹ̀ náà ni o, torí pé nígbà tí wọ́n bá dọ́fíìsì ọ̀hún tán, o ò lè rí ọ́fíìsì ọ̀hún wọ̀. Àwọn ò kó ìbọn fún ọmọ tí wọ́n bí, ìwọ ni wọ́n kó bọ̀ fún gbogbo lọ máa pa ọmọ ẹni tí ẹjọ́ tí yẹ pé ẹjọ́ wà ní àdúgbò ni wọ́n ní kó lọ máa pa torí káwọn lè dípò. Ẹ̀yin náà wá wò ó. Ẹ wò ó, òun lọlẹ́ ti gbọ́ yìí. A ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Ibi tá a sọ dé yìí náà ní jẹ́ òun. Wọn ò kóbọn fún àwọn ọmọ tiwọn, èmi àti ẹni wọ́n ń kóbọn fún, a sì ń lò ó, a sì rò pé ìbọn tí wọ́n ń fún wa yìí, ohun tó yẹ kí èmi àti ẹ tó yẹ ká gbà ni.
Ọlọ́run yóò ṣàánú fún gbogbo wa o. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní orígun tí ẹ ti ń wò wá pátápátá, a kí gbogbo yín pé ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀wọ́, ẹ lọ bá wa subscribe sí orí YouTube channel wa kí ẹ tún lè máa rí wa wò yékéyéké sí i. Ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó gba èrò, ó sì gba ọgbọ́n àìmọ̀ àwọn òye. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láṣẹ Elédùmarè. Ẹ wò ó, Yorùbá ní àbọ̀ ọ̀rọ̀ òun náà la máa ń sọ fún ọmọ tí inú àbí. Àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fún ọmọ tí inú àbí. Bó bá dénú ẹ̀, ó yẹ kó dodidi ni. Àbọ̀ ọ̀rọ̀ tá a lè sọ fún àwọn ọmọ wa wọ̀nyí, òun náà láti sọ yìí. Tó bá dénú wọn, ó yẹ kó lè dodidi. Bí wọ́n bá mọ̀ wípé gbogbo ohun tí àwọn ń ṣe yìí, ohun tó jẹ́ wípé yóò padà wá tán ni. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ohun tó ń tán báyìí, òun náà ní gún ọdún. Àwọn nǹkan wọ̀nyí, ohun tí yóò padà wá tán ni, ohun tí yóò tán pátápátá. Ṣùgbọ́n ó yẹ kó yé àwọn tá à ń sọ wọ̀nyí, ó yẹ kí àwọn náà kí wọ́n fi ọ̀rọ̀ wúra wọn wò, kí wọ́n sì mọ̀ wípé n tá à ń sọ yìí, n tó kún fún òtítọ́ àti òdodo ni. A ò fi rọ́kùn, a ò sì fi àbòsí kùn, a ò sì fi ẹ̀tàn tàbí kankan kùn. Òtítọ́ là ń sọ. A sì fẹ́ kí àwọn wọ̀nyí kí wọ́n mọ̀ wípé lótìtọ́ àti òdodo tá à ń sọ yìí, òun náà ni kí gbogbo owó jọ parapọ̀ ká jọ bọ́ lọ́wọ́ oko ẹrú yìí. Ẹ dákun, ẹ dábọ̀. Kódà ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé dání yìí, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n fà sẹ́yìn látàrí wípé wọn ò mọ ẹni nínú ẹni, wọn ò mọ ènìyàn nínú ènìyàn, ẹni tó ń ṣe òtítọ́ àti ẹni tó ń sọ òdodo. Àwa kan sì wà, a gbé dání lódìdí báyìí, a ò jẹ́ ó jábọ̀. Àwọn kan sì wà, àwọn yẹn tó ní wọ́n ní tí a tún mọ̀ sí ní ta lè pè ní bóyá second agenda or kí n pè ní second thought or second word. Mi ò mọ language tí mo lè fún, but I believe that they have second something, bóyá second agenda ni o, bóyá second things ni o. Mo sáà pé wọ́n ní second kankan, wọ́n sì jẹ́ ara wa, a sì jọ ń ṣe ọ̀rọ̀ yìí ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan wípé a ò kì í fi tọ́ mọ́lé. Ẹnikẹ́ni tó bá fi tọ́ mọ́lé yóò padà wá wọlé rí tọ̀ ni, torí pé ẹnikẹ́ni tó bá sọ pé ìran Yorùbá ò ní lọ, Yorùbá pátápátá gbà ló ń tọ̀ ń sọ. Ẹ̀yin ẹ wò ó, àwọn bàbá tó bí mi kọ́ mi ní odù Ifá kan tó kọ́ wa nípa bí a ṣe lè ṣe àṣeyọrí. Wọ́n pè é ní odù Ifá àṣeyọrí. Ó ṣe kí nìyẹn ó mọ̀ kí lónìí. Ẹ gbọ́ bí wọ́n ṣe kì í. Wọ́n sọ wípé kíni? Wọ́n ní ìsákálá ọwọ́, òun náà ló dífá fún ìsákálá ọwọ́. Ìsákálá ọba yìí, òun ló dífá fún ọba ní ọjọ́ tí ọba ń sunkún pápá àwọn òkáyé. Bẹ́ẹ̀ wọ́n ní kọ́ba ó kásẹ̀ nílẹ̀, wọ́n ní pé ẹbọ ni kí ọba rú. Ọba gbọ́ rírú ẹbọ ó rú. Ẹ wò ó bí wọ́n ṣe wá ń kọrin eré yin ọba. Wọ́n ní pé apá ọba ni ó ka o, apá ọba ni ó ka, apá ọba ni ó ka o, apá ọba ni ó ka, àyàfi bórùka ọba ò bá kí káwọ́, apá ọba ni ó ka. Màá wá dá òun yẹn padà báyìí sí pé apá wa ni ó ka o, gbogbo ọmọ Yorùbá tọkàntọkàn, apá wa ni ó ka ìjọba Buhari, apá wa ni ó ka o, apá wa ni ó ka gbogbo àwọn ọ̀tá tó bá ní kí Yorùbá mọ́ lọ, apá wa ni ó ka o, apá wa ni ó ka, àyàfi bórùka wa ò bá kí káwọ́, apá wa ni ó ka. Láṣẹ Elédùmarè, apá wa ni ó ka gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá. Apá wa ó ka àwọn ọ̀tá wa, a ó sì bi àwọn ọ̀tá wa wó láṣẹ Elédùmarè. Dandan ni kí apá wa kó ká àwọn ọ̀tá wa, a ó sì bi àwọn ọ̀tá wa lulẹ̀, nítorí wípé ọmọ aláṣẹ ni àwa, ó sì yẹ ká máa fi àṣẹ béèrè lọ́wọ́ Elédùmarè ni. À ń gbàdúrà, à ń bi Ọlọ́run Elédùmarè. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti rí físàn káàkiri káàkiri, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ láṣẹ Ọlọ́run ọba, Apá wa ó ká àwọn ọ̀tá wa, a ó sì borí àwọn ọ̀tá wa, torí pé dandan ni ká borí àwọn ọ̀tá, dandan ni ká ṣẹ́gun ọ̀tá, ká rẹ́yìn òdì, torí pé ọmọ aláṣẹ ni wá. Ó sì yẹ ká fi àṣẹ tí Ọlọ́run fún wa, ó yẹ ká fi béèrè. Bẹ́ẹ̀ dandan ni fún wa láti béèrè pé torí pé ọmọ aláṣẹ báyìí ni àwa. Ẹ̀yin ènìyàn wa, kó tó di pé a ó máa kásẹ̀ ètò yìí nílẹ̀, ẹ jẹ́ kí n tún mú àwọn àmúràn kan wá fún wa, torí pé Ọlọ́run kẹ́ ilẹ̀ Yorùbá. We are àti wọ́n ti announce wa lára àwọn tí yóò lọ gbá CONIFA, òun náà ni wọ́n announce wa fún.
We are ready. If Mr. Wenzel as well is ready, we would like to hear about
Ó dàbẹ̀ ní pé kí mo fẹ́ kí n ṣú ẹ̀ fún wa dáadáa tí kò bá ní ọdún tó wà lára àwọn tó máa lọ sí CONIFA.
Yes, I can hear you well. It is amazing.
Welcome, Mr. Yes.
It is amazing and a historic moment in the life of CONIFA, and we are so excited about this draw ceremony today.
Thank you. And we are ready. Simge, if you are ready, if you are not, we can kick for the draw if you want.
Yes. Now we have Africa Cup draw ceremony.
Yes, finally. And now we're gonna start this year's Africa Cup draw ceremony. Just before we begin our draw, I would like to also announce the names of the teams. Biafra, Yoruba Nation, Pro Arena Sports, and Matabeleland. We have four teams, as we can see on the board. Now it's time for draw. Simge, ladies first.
Of course, let's start by saying good luck all teams first of all. And yes, we are also very exciting.
Yes, Mr. Green and Mr. Wenzel, dear President and Vice President, we are ready, and now we are making the first
name.
Draw.
Pro Arena Sports.
Pro Arena Sports. Yes, we find out the first team, Pro Arena Sports. And next one. Okay, the second one.
Yes.
Ẹ̀yin ènìyàn wa tí ń wò wá, jersey tí wọ́n fẹ́ tà fún wa, fún àwa tí a bá fẹ́ rà á, òun náà ni ẹ ń wò yẹn.
Second team in my hands.
Ẹ jẹ́ kí n sáré. Ẹ̀yin ènìyàn wa tí ń wò wá, gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí i láti ra aṣọ eléyìí tí wọ́n fún àwọn fans wa tí wọ́n yóò bá wa, tí wọ́n yóò wọ̀ lọ́jọ́ ọ̀hún. Àwọn country mẹ́rin ni wọ́n yóò gba agbábọ́ọ̀lù yìí: Yorùbá Nation, Biafra Nation àti other two country. Òun náà ni wọ́n yóò gba CONIFA yẹn ní ìlú South Africa. Aṣọ yìí, òun náà ni aṣọ tí wọ́n fẹ́ tà fún gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ láti ra àwọn aṣọ ọ̀hún. Gbogbo àwa tí a bá fẹ́ rà á, ẹ jẹ́ kí a kàn sí àwọn tí wọ́n ń tà á. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ láṣẹ Ọlọ́run Ọba. Ẹni tó bá fẹ́ rà á láti ìlú ọ̀dọ̀ wa ń bè yẹn, Asia country, bí ẹ lè kàn sí mi. Gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń kàn sí mi náà, àwọn aṣọ ọ̀hún wọ́n ti wà nílẹ̀ bìbà báyìí, wọ́n ti wà nílẹ̀ bìbà. So ẹ kàn sí mi ní agbára Ọlọ́run, a ó sì ṣètò bí aṣọ ọ̀hún yóò ṣe dọ́wọ́ yín. Owó tí ò gún para, tí ò wọ́n rárá, just 100 dirham òun náà ni wọ́n tà ní ọ̀dọ̀ wa ń bì í. Just 100 dirham òun náà ni wọ́n tà. Tí a bá dẹ̀ ti sanwó, òun náà ni wọ́n a ó máa rí aṣọ ọ̀hún gbà. Ẹ wò ó, a ti wí tiwa lónìí, a ó tún máa wí tiwa ní gbogbo ọjọ́ ni. Ohun tó yẹ ká sọ fáwọn ènìyàn wa, àwa ti sọ ọ́. Bẹ́ẹ̀ láti jẹ́ kó yé wọn wípé ilẹ̀ Oòduà kì í ṣe ilẹ̀ tí ẹnìkan lè rò pé òun lè ṣe ní síláṣìbò, kì í ṣe ibi tí ẹnìkan rò pé òun lè tà dànù tàbí òun lè sọ dànù. Ilẹ̀ yìí kún fún wàrà àti fún oyin. Ilẹ̀ yìí kún fún àṣeyọrí àti ọ̀pọ̀lọpọ̀ oore tó ń bẹ nínú ẹ̀. Ilẹ̀ yìí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ̀dá kan ò mọ̀. Kí Ọlọ́run Lédùmarè kó jẹ́ kí ilẹ̀ yìí kó jẹ́ kó gbé èmi àti ẹ̀. Níwọ̀n ìgbà tí ilẹ̀ yìí bá ti gbé èmi àti ẹ̀, tí èmi àti ẹ̀ sì nígbàgbọ́ nínú ẹ̀ wípé orílẹ̀-èdè Odùduwà yìí, orílẹ̀-èdè Odùduwà yìí, orílẹ̀-èdè tí èmi àti ẹ tí a ti lè jẹ àǹfààní níbẹ̀ ni.
Torí a gbọ́dọ̀ ní nǹkan kan nínú ọkàn wípé a ò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kó ṣẹ̀rù bà wá láti mọ̀ wípé lóòtítọ́ àti lódodo ọmọ aládé ni wá. A ò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kó ṣẹ̀rù bà wá láti lè jà fún ohun tí ó tọ́ àti ohun tó yẹ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Oòduà. A ò gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀rù kó bà wá láti lè gba ẹ̀tọ́ wa kúrò lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí. A ò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kó bà wá lẹ́rù láti lè rí wípé ibi tí a ń tọ̀ yìí, ọ̀nà tó dáa tó wúlò lọ́pọ̀lọpọ̀ fún wa láti gba òmìnira wa jáde ni, tá a sì gbọ́dọ̀ tọ́ ọ́ gẹ́gẹ́ bó ṣe yẹ ká tọ́ ọ́. Bẹ́ẹ̀ lẹ̀rù ò sì gbọ́dọ̀ bà wá nítorí pé ọmọ aládé ni wá. A ti rí gbogbo ọ̀rọ̀ táwọn ènìyàn ti ń sọ látàtàárọ̀, a ti dọ́nà táwọn ènìyàn gbà sọ̀rọ̀. Èyí túmọ̀ sí wípé ẹ̀rù ò gbọ́dọ̀ bà wá gẹ́gẹ́ bí ọmọ Oòduà, torí pé ibi tí a ń lọ, a ó padà débẹ̀ dandan ni, tí a ó sì gba òmìnira ilẹ̀ wa lọ́wọ́ wọn, tí òmìnira ilẹ̀ Yorùbá yóò sì dúró gẹ́gẹ́ bó ti yẹ, tá ó sì gba òmìnira wa tí kò ní sí ẹnikẹ́ni tí yóò dí wa lọ́wọ́ nígbà tí òmìnira wa bá dé. Èyí túmọ̀ sí wípé Ọlọ́run yóò ṣe é, ẹ̀rù yóò sì bà àwọn ọ̀tá, wọ́n ó sì fi ìbẹ̀rù àti ìpayín kẹ̀kẹ́, wọ́n ó sì fi sá jáde kúrò níbi kọ̀lọ̀fín wọn. Mo kí gbogbo wa pé ẹ ṣé púpọ̀, gbogbo ẹ̀yin tí a bá mi bẹ̀rẹ̀ ètò yìí láti bẹ̀rẹ̀. Mo kí àwọn ènìyàn tí wọ́n darapọ̀ mi lórí YouTube láti ọ̀dọ̀ Àdúrà Àtidé. Mo kí yín gan, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín pàápàá. Mo dúpẹ́ lọ́wọ́ Babátúndé, mo dúpẹ́ lọ́wọ́ Adétutù, mo dúpẹ́ lọ́wọ́ Ìdáyàt, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀làrẹ̀wájú, mo dúpẹ́ lọ́wọ́ Yọmí Ayọ̀mí Adébáyọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pàápàá bẹ́ẹ̀ jùlọ mo dúpẹ́ lọ́wọ́ Adétutù lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ìyẹn láti ọ̀dọ̀ Oòduà TV Radio, ẹ̀yin ìyá mi bá mi tí ẹ wà níbẹ̀, ó tójọ́ mẹ́ta tí a ti ríra. Yorùbá wọn ní tó bá tó ìjọ́ mẹ́ta, ẹ̀kú àti òun náà ni à ń kíra ẹni. Ó dàbí nǹkan ni. Ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, àgbowó ń bẹ̀, a sì rẹ́nikẹ́ni ràn wá lọ́wọ́. Àmọ́ tí n ta ń lò tá a fi lè stream sórí bíi nǹkan mẹ́rin márùn papọ̀, ẹ kì í ṣowó kékeré ni o. Ẹ ó tán, agbára ò sì gbé, ló jẹ́ ká ní sùúrù díẹ̀. Àmọ́ a tún ti yí jẹ báyìí, Ọlọ́run á tún ṣàánú wa, ẹ tún máa rí wa wò ní ẹ̀kọ̀ọ̀kan báyìí. Àwa náà wà pẹ̀lú yín o, bẹ́ẹ̀ láàsì yín ṣe. Mo kí màmá mi àtàtà, Alájà Ìdáyàt, mo kí yín, mo kí Oyèdépò, mo kí Ọlá Ọ̀sùn, mo kí Àlàbá, bẹ́ẹ̀ ni mo kí Ọládìméjì Ọbágúnlù, ẹ ṣé gan púpọ̀, mo kí yín. Mo kí Abdulwaheed Ọláníyì, mo kí ẹ̀yin náà tí wọ́n ń wò wá, ẹ ṣé púpọ̀. Ẹ bó tilẹ̀ jẹ́ pé lónìí àwọn èèyàn ò ṣe bẹ́ẹ̀ jáde torí pé bóyá àwẹ̀ ni ó di àwọn èèyàn wa mọ́lẹ̀ ni àbí ká ní kíni, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ yín fún ìwọ̀nba eléyìí tí a rí náà, torí pé Yorùbá wọ́n ní tí a bá nájà, tá a bá rí èèyàn bá ní dá sí i, kódà bó ṣe èèyàn kan, bó ṣe èèyàn méjì, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. Tá a bá gbé kalẹ̀, tá a bá rí èèyàn kankan kọ́, ṣé a fẹ́ sọ wípé wọn à ṣe dáa ni? Ẹ̀yin tá a rí yìí náà, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé yìnyínyìnyín ni ó náà ní kí ẹnì kó ṣe míì. Ẹ̀yin tá a rí yìí, a dúpẹ́ lọ́wọ́ yín pọ̀. Mo kí Adébáyọ̀ Surajudeen, ìyẹn ní Ọmọbóríwó Media TV, mo kí yín. Ẹ̀yin tí ẹ bá wa dá sí i, mo kí yín, mo kí yín. Àwọn tá à ń wò yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ orúkọ wọn míì, silent watcher ni wọ́n. Àmẹ́ni tá a bá rí orúkọ, a ó da orúkọ yín láṣẹ Ọlọ́run ọba lágbára Ọlọ́run. Lórí YouTube náà mo tún ti kí Luku Jazz TV, ẹ ṣé púpọ̀, you join us, thank you so much. Ẹ wò ó, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, àtúnṣe ń bọ̀ ní agbára Ọlọ́run. Ẹ má bínú pé device tá a kọ́kọ́ lò yìí ọkọ̀ sọwọ́ kan dà wá láàmú, àmọ́ a níwà pé tó wá pé tá a bá ti ń lò ó, yóò máa mọ́wọ́, yóò sì máa mọ́ wa lára láṣẹ Ọlọ́run. Ọlọ́run yóò dó tì wá, Ọlọ́run yóò wà pẹ̀lú wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ láṣẹ Ọlọ́run. Agbé tèmi ṣe tán, òun rèlé àró. Àlùkò tèmi ṣe tán, òun rèlé òsùn. Lékèlékè mi ṣe tán, òun rèlé ìkẹfun. Ìwó báyìí, òun náà nílé Òdìdẹrẹ́. Ìbàdàn nílé àwòdì.
Ìbárìbá òun náà nílé àti òro. Gbogbo ayé ni wọ́n ní gùn. Ẹ jẹ́ kí ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ẹ jẹ́ kó máa gbé àti òro lọ. Ìgbùgbù báyìí òun náà nílé ẹyẹ. Àwọn àgbà kúrúkú tó ti finú igbó ṣe lé. Òkété mi ti forí òkìtì ṣe yẹ̀wò. Omi báyìí òun náà nílé ẹja. Àbàtà nílé ẹ̀gún. A kì í gbàkàtà lọ́wọ́ àkìtì. Kò sẹ́ni tí kára wọn lọ́wọ́ ọmọ. Láṣẹ Elédùmarè, wọn ò ní gbalẹ̀ àbá lọ́wọ́ wa o. Arọ ẹ̀yin tí ẹ ń wò wá nílé lóko, ẹ jọ̀ọ́. Tá a bá rí comment lórí device tá a lò lónìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ṣaláì kàn sí wa. Gbogbo yín pátá náà lẹ mọ̀ WhatsApp call mi. Ẹ dákun, ẹ tètè kàn sí wa ká lè mọ ibi tó kù sí, ká lè mọ ibi tí a tún gbà mú, tó fi jẹ́ pé nígbà tí a bá tún máa wá padà lọ́jọ́ míì, yóò lè dùn gbọ́ngbọ́n, yóò lè kàn sí i, a lè gbọ́ra wa ní àgbọ́yé àti àgbọ́ dáadáa, a sì lè ní àǹfààní láti lè pè tàbí láti lè dáhùn sí ìbéèrè wa. Ẹ bá gbàgbé, tó bá di on the 5th of next month, ó ṣeé ṣe kí give away kó wáyé láti lè fi celebrate ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí Elédùmarè tó dá mi sí orílẹ̀ aláàyè. Kọ́lọ̀ kó sọ mi, kó sọ mi ju ìgbà náà lọ. Afẹ́kẹ́ èèyàn wa fẹ́kẹ́ bá dá sí àwọn nǹkan tá a ti ń sọ̀bọ̀ látẹ̀yìn. Níbi tá a bá dé, òun náà la máa fi sọ̀rọ̀ láti fẹ́ káwọn èèyàn kan bá wa dá sí, láti fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ lẹ́yìn èèyàn lẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni ó sì wù kẹ́ bá wa dá sí. Lágbára Ọlọ́run, ó gbélé já kò gbélé já, ní ọjọ́ ọ̀hún give away yóò wáyé. Tá a bá sì rí àwọn ènìyàn tí wọ́n fẹ́ support wa náà lórí give away ọ̀hún, ẹ dákun, ẹ dábọ̀, ẹ lè kàn sí wa kí ẹ fi support birthday lè tá a fẹ́ ṣe ní on the 5th. Kọlọ́run kó ràn wá lọ́wọ́. A ṣe ńlá sí ẹ̀ torí pé ewu tó wà níwájú àti bí gbogbo ẹ ṣe rí. Àmọ́ lọ́dún yìí, ó yẹ ká fi yin Ọlọ́run pé à ń bẹ láyé, à ń bẹ láàyè, a tún ń bẹ láyé ara wa. Tọ́ títí di ìgbà míì tí èmi àti yín yóò tún máa pàdé, mo sọ fún yín pé ó dìgbà èrè o.
Get ready for the countdown. 10, 5, 4.
Please consider subscribing.